Ta ló ní má joyè ní bàbá mi? Ta ló ní má joyè ní bàbá mi?
Ìyá wa, ṣé àlá tọmọ yín láì kù jù báyìí lọ?
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe rí nìyẹn.
Àfà, ẹ wo, mo ti ròyìn yín fún ọ̀rẹ́ mi ju bí ẹ ṣe lérò lọ. Ṣe rí ẹni tó jókòó yìí, ọ̀rẹ́ mi ni wọ́n, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ láti kékeré láti jọ ń ṣọ̀rẹ́. Ọmọ wọn kẹ̀dẹ̀rẹ́ nì. Ṣe mọ ìṣòro tí ọmọ wọn bá lọ ní nísìn, èmi mo ní o. Ẹ jọ̀ọ́, mo wá fi títóbi ànábì mo fi bẹ̀ yín. Gbogbo nǹkan tí ẹ bá mọ̀ nípa tí ẹ lè ṣe tí wàhálà ò fi ní bẹ́ sínú ìgbéyàwó ọmọ ọ̀rẹ́ mi tí wọ́n á fi gbé ìgbé àlàáfíà, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ bá wa ṣe, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Allahu Akbar. Ṣé rí màmá tó mú yín wáyìí, wọ́n mọ kókó kí ni gbígbàdúà. Ṣé rí àlá tó mọ yín láì, ṣé rí ọkọ tó lálàá sí tó bá lè fẹ́ kó fi ṣe adé orí ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ìdùnnú ni. Àmọ́ ìyá wa, wọ́n ní ìkòkò tí ó jata ìdí rẹ̀ á gbóná. Ìṣòro pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ kan wà nínú ìgbéyàwó wọn. Ṣé rí ìgbéyàwó wọn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó máa ní pẹ́pẹ́ wàhálà pẹ́pẹ́ẹ̀pẹ́ kan ó wáyé láàrin ẹ̀. Àmọ́ wọ́n ní àdúrà ò sèfù mùmínì náà. Ṣé rí tá a bá ti mú àdúrà tá a fi pẹ́ ní ẹsẹ̀ báyìí, ìgbẹ̀yìn ẹ̀ á wá dàbí oyin.
Àfà, ṣé tí a bá ti gbàdúrà yẹn, ṣé wàhálà yẹn ṣó máa dópin?
Allah billahi bi kudratillah kun fayakun, tá a bá ti gba àdúrà yìí.
Ẹgbà wọn la máa bẹ̀rẹ̀ àdúrà báyìí?
Ìyá wa, tí o bá wọn bá ti yá ọrẹ, ó ti yégún náà nìyẹn. Màá bẹ̀rẹ̀ láti máa wọ alúwà látàlẹ́ yìí lọ.
Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀.
Èèyàn kan ládùúgbò mi o, ó bá ọmọ jájà, ó sì pa gbogbo wọn. Olórí ṣó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò lè hápùn bẹ́ẹ̀ yẹn ni mo sọ.
Aláwọ̀ bóyá lọ nìyẹn. Àròkọ àìsàn talẹ̀ tutù.
Bàbá àgbàlagbà ya àtọ́ àlè.
Lẹ́
bàbá fẹ́ sọ̀rọ̀.
Abe.
Láàrin báwo?
Wà wà ó wà ká fún ọgàn wọn kọ́ àti jẹ́ bá wà láyé. Bàbá àgbàlagbà tó àlè. Ee, oya, Rọ̀bì Joe. Ẹ jọ o, àwọn ilé.
Àbẹ́sì ẹ̀ ṣe wá pa. Ó ga o. Owó oríta àwọn ọlọ́kadà wọn pọ̀ tó wà.
Ìyáwó ọ̀dà.
Ní wèrè.
Ọ̀nà kò tí
Bàbá wọn ló kí. Sáré ìléwọ́ pàkà dóríta lẹ́bi bẹ́ẹ̀.
Ọbí aláyàwó.
Tó dáa tó máa ní gas. Swahili ṣe é ládùúgbò. Wọ́n bí àárẹ̀ o. Àwọn sáré sí nìkan kan. Kọ́lọ́ gbé náà sì wá kó fi ṣe báńsà. Àwa ò lè sáré. Kọjá.
Kọ́ gbàgbé ìgbà tó ṣẹlẹ̀ jọ. Níbo nìyẹn ká wá sáré àdúgbò ládùúgbò tiwa? Kọ́ gbàgbé ìgbà tó ṣẹlẹ̀.
Ariwo kọ́, ariwo kọ́. Wọ́n ní Monday ọjọ́ ajé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Káfí Monday bẹ̀rẹ̀ ogun pẹ̀lú wọn, ajé gangan nìyẹn. Ó ti yé. Alẹ́ wa sọ́jà gan ẹ̀ bàbá. Ẹ̀wò yí kó sára jù anybody kí ni. At the same time, nítorí pé yẹn máa dán, wàá connect sí ọ̀pẹ èèyàn tí a ní. Èèyàn tí a ní BSTV lálẹ́ ní bọ̀bọ̀ ẹ̀. Ẹ̀ tí ò bá ṣàkólé wó tán. Ẹ̀ máa ṣeré. Ìnáwó pàtì kí wọ́n pè bẹ́ẹ̀.
Jọ o.
I son I hate.
Làfọ́gà ẹ̀ kò lè parí láìsí ẹ̀ kí ló dé. Àdúgbò làwà, ẹ jẹ́ kó yé wọn bẹ́ẹ̀ o. Wọn ò ní fẹ́ fi làlá ṣe lásán o.
Mo wá jọ. Ọ̀gbẹ́ni owó tí ẹ ń kọ́kọ́ mi lẹ̀.
Akọ̀wé akọ̀wé ọ̀nà àbájú lọ́ọ̀yà ọba dáadáa jọ wà á dé òkè òkè ike lókè wà á di pírísìnà ẹ wọ́n dàbí parọ́ ni.
Làákùnṣe ká fún ẹ náà.
Aláyé, ẹ jẹ́ kó yé wọn nígboro pé wọn ò lè fi bíbá ìrò, wọn ò lè fi ṣe kíni, wọn ò lè fi neta state. Ọgbọ̀jú níbo nìyẹn? Níbo ẹ fẹ́ fi spaglu jẹ búrẹ́dì ni? Níwájú àwọn ta ni? Ẹ máa sáré.
Ó wà náà ni o, àyànjẹ náà ni o.
Àwọn ìdákọ̀ mọ̀ ń gbòòrò pé wọn ò ní fẹ́ fi bíbá neta state.
Jọ̀ọ́, mo kàn fẹ́ kó guess kan tí mo rí nísinsìnyí bí ṣe ń bọ̀. Ibi Adélẹ́yẹ Street yẹn ni mo gbà.
Kí lẹ rí?
No, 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 o mọ joint táwọn boys máa ń jókòó sí rẹpẹtẹ, tó máa ń mu gbó, tó ń hùwà burúkú yẹn? O mọ joint yẹn? Guess kan tí mo rí mbẹ. Ọkọ tí ọmọ ẹ mú wálé tó lóun fẹ́ fẹ́ ni mo bá ń bẹ̀ láàrin àwọn máa mu gbó.
Irọ́ ni o. Bí ọdún nílé igbó.
In fact, tó bá wo igbó tó ń fúnra rẹ̀ mú dání, ó gùn ju apá mi lọ, tó ń fà á fò.
Ẹ dúró náà, ẹ dúró. Bóyá òun kọ́ lẹ rí. Ẹ lọ rí fásitì, kẹ́ lọ wò dáadáa.
No, listen, mo ṣàlàyé fún yín, mo lẹ́ẹ̀tí ìrọ́kọ ẹlẹ́wọ̀n tó máa fẹ́ nìyẹn o, ẹni tó mú wálé nìyẹn o. Èmi ò ní gbàyẹ pẹ̀lú yín.
Ẹ wo, òun náà wà wájú mi báyìí.
Ok, ó wà lẹ́gbẹ̀ẹ́, gbé fóònù.
Hello, Daddy.
No, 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 don't daddy me. Mo sọ fún ẹ nígbà tó mú bọ́ yẹn wálé pé o ò tí ì rí ọkọ gidi tó máa fẹ́. Mo bá láàrin àwọn amúgbóǹsìn tọ́jọ́ ń fagbó.
Daddy, bóyá ẹ ṣì mú fẹ́yàn kan because Bíọ́dún kì í mú gbó.
No, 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 mo rí báyìí, mo fi ojú mi rí. Wọ́n sọ fún mi níbi Adélẹ́yẹ yẹn ni. My dear, jẹ́ kí n sọ fún ẹ, o ò tí ì rí ọkọ.
Sá?
Yes, o ò tí ì rí ọkọ. Èmi ò fi ọwọ́ sí yẹn. Mi ì dẹ̀ fẹ́ rí inú ilé mi mọ́. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Okay, sir. Mo ti gbọ́ yín, sir.
Ẹ mo ti ń bọ̀ lẹ́sìn. Àjọ yanjú ẹ, bọ̀ èmi ò fẹ́ rí lé mọ́ o. And that is the end. O ti gbọ́?
Ó dàbọ̀, sir.
It's alright. Ọkọ tí ọmọ tèmi máa fẹ́, Ọlọ́run gan òun fèèyàn tiẹ̀ sílẹ̀.
Ṣùgbọ́n kankan níbi ọdún ṣe.
Mummy, ẹ̀yin náà mọ̀ pé yẹn ò possible. Bíọ́dún, kódà Bíọ́dún ò lè mu sìgá dípò tó máa mu gbó.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀. Mo ní bóyá wọ́n ṣì mú ni. Wọ́n ní igbó tó wà lọ́wọ́ ló tó báyìí. Ẹ́ káàdì wàá sọ pé kò wà níṣẹ́ lọ́wọ́. Ṣé nǹkan tó wá kọ̀ọ̀kan nìyẹn? Nǹkan tó ń kọ̀ọ̀kan nìyẹn.
Mummy, lóòótọ́ mo mọ̀ pé ó ní side ibì kan ládùúgbò wọn tán ti máa ń ta igbó, wọ́n dẹ̀ máa ń ta newspaper ń bẹ̀. But àwọn ọ̀rẹ́ ẹ̀ ló máa lọ ń bá ń bẹ̀. Bíọ́dún fún ààrẹ ò kí mu gbó, kò dẹ̀ lè mú dáadáa.
Ó dà, ọmọ kan tó máa ṣe, wàá try kó wá lọ sọ́dọ̀ ẹ̀. Tó bá dé ọ̀dọ̀ ẹ̀, kó o dẹ̀ bá sọ̀rọ̀ dáadáa. Kó o ní kó mọ bó ṣe máa confuse daddy ẹ̀ tó máa fi gbọ́ wípé kì í ṣòun ni. Kó lọ ṣàlàyé fún un. Káàdì wàá sọ pé kò wà níṣẹ́ lọ́wọ́. Ṣé wàá yẹ kó máa kẹ́gbẹ́kẹ́gbẹ́ kó máa mú kó? Ṣé kó ló wá kọ̀ọ̀kan ni? Igbó kó ló kàn án.
But ó yẹ kí wọ́n lè trust me. Ó tọ́ náà, kí ni fẹ́ fi gbó mímu ṣe? Ó yẹ kí wọ́n lè gbẹ̀rí mi jẹ́ náà. Tí o bá ń ṣe láàrin tí mo rí nígbà tí mo ra newspaper, òun ló pè mí dúró. Ok, tí ẹ má rí láàrin wọn, kí láàrin má pè mí kí má rí ń bẹ̀. Àwọn boys yẹn, wọn ṣọ̀tá mi, ṣọ̀tá wọn. Àdúgbò láìjọ wa. Ṣé tó bọ́lọ́ mi gan ni máa ń bá wọn ra nǹkan fún wọn bẹ́ẹ̀ kí wọ́n táwọn máa kí mi à bros o, àwọn hèlò nǹkan bẹ́ẹ̀. So ká sọ pé nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn tí mo lè tún wá rí láàrin bẹ́ẹ̀, ó dẹ̀ pè mí nìyẹn, á dẹ̀ dúró à ń sọ̀rọ̀ ni. Mi ìlú tó 10 minutes níbẹ̀ tí mo fi kú ń bẹ̀.
Abe, Abe, ibẹ̀ yẹn nìkan kọ́ ló ti ń ta newspaper ládùúgbò yín náà. Ibi tó ti ń ta newspaper ládùúgbò yín ó pọ̀. Àwọn Yorùbá dẹ̀ sọ pé fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí, màá sọ orí èèyàn tó jẹ́ fún ẹ. Imagine Abe, ó wà lọ́dọ̀ àwọn àmúgbó. Abe ni best friend àwọn àmúgbó. Tó bá yá díẹ̀díẹ̀, á máa sọ fún wọn náà pé ẹ kókókó jọ ó, pé kókó kí ìwọ náà máa mugbó díẹ̀díẹ̀. Tó bá dẹ̀ tí mo ní kó sọ fún mi torí gbogbo eléyìí sì kò yé mi mọ́. Ah.
Ṣọlá, èmi mú gbó lẹ́nu ẹ̀. Dúnà dá mi lóhùn, ṣé o gbóòórùn sìgá ní ilé yìí lágbà tó máa ti wá síbà? O ṣáà máa ń wálẹ̀ mi ń gbà mí. Ṣùgbọ́n gbóòórùn cigarette rẹ̀ àbí o tiẹ̀ gbóòórùn nicotine ẹ́ kí ni ẹ fi gbó ṣe? Ah, Ṣọlá, ìwọ náà ni màá bẹ̀ lọ bá mi bá wọn, bá mi appeal sí wọn pé kán jọ nǹkan tó rò yẹn kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ kàn ó kàn fẹ́ jọra wọn ni, kò rí bẹ́ẹ̀.
Mo ti gbọ́ ẹ̀, àmọ́ sórí níbi tá a bá dé yìí, mi ò tiẹ̀ fẹ́ rí wà àti bọ̀bọ̀ láàrin yẹn gan mọ́. Àbí ṣé tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ èèyàn àbí téèyàn ò bá tiẹ̀ ríṣẹ́ ṣe mọ́, ṣé yẹn wá ní pé kéèyàn má mọ̀ nǹkan téèyàn ń ṣe ni?
Hello. Ẹ mo ti ń gbọ́ ẹ̀sìn network ẹ̀ ò dá ni. Yeah. Monday àbí? Ah, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé gan ni. Ah, of course gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ni máa kó wá tí bá ti ń bọ̀. Ah, ah, bàjẹ́ ìgbà yẹn ṣe irú nǹkan báyìí. O ṣé gan ni ọ̀rẹ́ mi, ojú ò ní tiẹ̀, o ṣé, o ṣé. Ẹ má bínú sà.
Bí ọdún.
Sà.
Bó bá dijọ́ mi ìfẹ́ máa bomi ní ìmọ̀, mo sọ fún ọ wí mo mọ tẹ́yìn mu, èyí náà ṣẹ̀ṣẹ̀ mọ tẹ́ni.
Ṣáà kí n máa rántí fún yín nígbà tí nǹkan ṣe iṣẹ́ wà lọ́wọ́ mi, ilé ẹ̀ bá mi manage ẹ̀ bẹ́ẹ̀ náà ni.
Mo mọ̀ pé torí àìsíṣẹ́ lọ wọlé léyìí, ṣùgbọ́n èmi kàn sọ ni mi ìfẹ́ máa mú mi mọ́, mi ì ṣe gèrè. Nǹkan yìí ò bá wá ká mọ̀ mọ́rọ́ ọlẹ́ sọ̀rọ̀, Ọlọ́run ti ṣe yanu. Àṣebọ̀ ọmọ wí sí àmàlù wa ló wọlé.
Ah, that's good, that's good. Ẹ ti bọ́ sáyé nìyẹn o.
Àti bọ́ sáyé. Àṣe iṣẹ́ gbogbo àwọn eré abọ́yìn ìyẹn wà ládùúgbò wa, ìyẹn rò pé kìnìún tí a máa ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀ yẹn máa yín mú bí bá ń lọ, gbogbo wọn pátápátá nísìnyí bá ń lọ báyìí yìí mi báyìí ló tó lójú wọn.
Ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Nígbà yóò wá wọlé àti ẹ̀rù pé èmi gbọ́rọ̀ sí alẹ́ nu ó gbọ́, iṣẹ́ bá jáde gbàṣẹ jáde slot mẹ́ta ni wọ́n fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ àmàlù wọlé. Bẹ́ẹ̀ ni mẹ́ta mo kọ́kọ́ mú kan fún Bákàrè, àwọn òwe ìrìnsẹ̀ lọ́wọ́ ìyẹn fún láìsí nìkan. Ìkejì gbogbo àwọn yé ìdìbò wọn àyè sọ pé gbà yẹn ń dìbò torí gbogbo àwọn pátì ń jẹ tí àwíkẹ́ máa wú bí olúkálukú ń tẹ̀ka sí yẹn ń wò wọn yé tẹ̀ka kọ́ wa wọn ṣẹ̀ṣẹ̀ àkàn rádọ̀ mi wí ẹ ọmọ yìí ó ẹ̀yìn lẹ́ àyà ló ṣiṣẹ́ fún o, ìyá ló ṣiṣẹ́ fún wí mẹ́ bí ọdún lélẹ́lẹ́ tòrọ̀ ọ̀gá ni kó pọ̀ ọ̀gá kan lẹ́mu eléyìí o bí ọdún nìyí fún
mi.
Mo ti bọ́ ọ rí sẹ́.
Ah, ṣe.
Ǹdẹ bí ọdún ìdùnnú àgbẹ̀ ní kíṣu rẹ̀ ta, ìdùnnú mi ní kọ́ níṣẹ́ gidi lọ́wọ́ torí mi ní í jẹ níbẹ̀. Èmi ni oní ìwọlọ ni mí àbí òye ẹ bóṣù yìí bá ti parí ọ bẹ̀rẹ̀ ọ kò wọn wéèrè ẹ wọn wéèrè ẹ ọ kò aṣọ wọn bá ti wò báyìí bẹ̀rẹ̀ iṣẹ́ ni àbí òye jẹ́ ìmọ̀ fẹ́ sọ.
Ah, ẹ ṣe gan ni. Ẹ dádì, ẹ má bínú, irú iṣẹ́ wo gangan ni ìdí mo fi ń béèrè ni pé tí n bá lọ fún interview màá lè mọ nǹkan tí màá fi fún wọn list tó máa ń bi mí láwọn ìbéèrè mo ṣe ń bi yín.
Iṣẹ́ yìí mo sọ yéè ní ìdí interview èmi gẹ́gẹ́ ti interview mo ti sọ orú èèyàn yọ ọjọ́ lẹ́yìn kọ́kọ́ wéèrè débẹ̀. Ṣe PSP àwọn tí máa kó mọ́tò káàkiri o, iwájú lọ́jọ́ kó nu mọ́tò yéè ṣe wọ́n sọ̀kalẹ̀ wọ́ wọ́n bá wọn kólẹ̀ o, wọ́n bá wọn kólẹ̀ o, ọmọ ọ̀sẹ̀ ni ọmọ kólẹ̀ ọ̀gá ni ọ bó bá tẹ̀ lẹ́yìn oṣù 3 wọ́n ti ti gbé owó ẹ̀ títí lọ sókè sí i.
Kólẹ̀ kó dọ̀tí.
Ọ̀gá ni o.
Kólẹ̀ kó dọ̀tí.
Ní àlọ́ ọ̀gá ni.
Á wà nù mọ́tò yẹn tó máa jókòó sí.
Àìbẹ̀ ni o.
Kólẹ̀ kó dọ̀tí náà ṣe náà ṣe. Tó bá ṣe pé wà nù mọ́tò, ó wà nù ọkọ̀, ó wà nù tírọ́ọ̀kì yẹn tó fi ń kólẹ̀ kó dọ̀tí, kólẹ̀ kó dọ̀tí lòun náà. Dáàdi, kò yẹ kó yẹ kó yẹ máa ṣe lè fún mi. Ẹ mọ àwọn ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ mi. Ṣó wàá da kó yẹ pé irú ìwé ẹ̀rí yẹn máa fi máa ṣe kólẹ̀ kó dọ̀tí?
Àwọn ọ̀gá ni ọgbọ́n bá ti bẹ̀rẹ̀ àbí ṣe tiẹ̀ dọ̀kẹ́ tí a
Inú ọkọ̀ kólẹ̀kódọ̀tì ni màá jókòó sí.
Iwájú.
Inú ọkọ̀ kólẹ̀kódọ̀tì náà ni kò lọ pẹ̀lú nǹkan tí mo lọ ṣe.
Dódódódó, òun àti ibi tí ọ̀rọ̀ ń rè jòkó ibi wọn ti ń ta sìgá tíjọba ò fọwọ́ sí nǹkan.
Èmi.
Ní ìyẹn ló bá mi rí lẹ́nu ẹ̀ rí o, bóyá wàá mọ bóyá ọmọ èmi mọ o.
Ẹ tẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró. Ṣé ó da, ó tọ́ sí mi? Ṣé ó tọ́ sí mi? Mò ń bí, ṣé ó tọ́ sí mi kọ́ ẹ pé màá máa lọ ṣe kólẹ̀kódọ̀tì tí màá ti ṣe bẹ́ẹ̀? Ẹ rí pé mo fóònù mi dúnlẹ̀ nǹkan nulẹ̀ tí mo sáré lọ mu ara àwọn ibi tí mo kọ lẹ́tà sí pé mò ń wáṣẹ́ ni bẹ̀rẹ̀ ti pè mí yẹn pé tó bá di Monday kí n máa bọ̀ pẹ̀lú ìwé ẹ̀rí mi fún interview. Ìgbà tí ẹ wá sọ pé tí yẹn pé wọ́n sọ pé ẹ bá mi ṣe yẹn, mo kó bóyá iṣẹ́ yẹn á tún lè tù tí wọ́n pè mí fún ni mo ṣe farabalẹ̀ tí mo fi gbọ́ bọ́ ìta pè mí sí i, ah, ọkùnrin kò jẹ́ kó jẹ́ ìlera máa sọ fún mi náà.
Ọlọ́run gbọ́, ọ̀lẹ́ ni Ọlọ́run. Iṣẹ́ yìí ní ìdíwọ́ ṣe ta fíìmù lélẹ́rìí ọ̀sẹ̀sẹ̀ afẹ́ lọ́mọ ṣe ta bí yẹn ìbá mú nǹkan.
Ṣé ẹ ṣe pè fún mi ni?
Ẹ ṣe pé èyí tí mo sọ yé mi, ọ̀rọ̀ pé rí mi èpè ni.
Ẹ kí wàá ní kó jọba mú mi kọ́.
Sẹ́mi yẹ fún yìí mo rí ọ̀sìtẹ́ sẹ́rí òrè níwọ̀n sá òrè níwọ̀n òrè níwọ̀n ọmọ ẹ̀gbọ́n mi lọ jẹ́ òyìn mi èlé mú mọ́ lọ ọmọ tèmi gángan mọ́ mú lọ ìlú iṣẹ́ yìí nídìí ìwé hàn ṣe interview mọ́ ìyẹn ti dúró ọ̀sẹ̀sẹ̀ awíbì kan síbí mi ní gbólópè ọ mi ò mú ewì ìmọ̀ orí ni ògùn ni wọ́n wọ́n ẹ̀sùn ọlọ́run ewì ìmọ̀ orí ni ọ̀lẹ́ni ẹ̀ o.
Ṣe ní kó tún máa ṣe nǹkan ṣe kan máa mú ni pé nǹkan ni mú mi ni.
Wọ́n á mú ọ níbi igbó tó ń lọ.
Igbó kọ́ ẹ ṣe mo sọ mo ní mo ti ríṣẹ́ pọ́n mo lọ sí.
Iṣẹ́ ìwọ ṣe bá ṣẹ̀ṣẹ̀ ṣe interview ni.
Ẹ ṣe máa ṣe
Àbọ̀ ọ̀rọ̀ pé ní mi èpè ní ọ̀rọ̀ wí èkàwé rárá ni. Ọ̀rọ̀ alága ni mí ní wọ́ọ̀dì ẹ̀.
So ṣé kí wọ́n á fi ìwé ẹ̀rí máa lọ fi ṣe kólẹ̀kólẹ̀ tàbí? Ṣé ẹ ló kọ́ ẹ̀kọ́ máa lọ ṣe?
N tó bá ti tẹ Ọlọ́run ní ọ̀sẹ̀.
Mi ò ṣe yẹn o.
Ìwọ lọ mọ.
Mi ò ṣe yẹn.
N tó bá ti tẹ Ọlọ́run.
Mi ò ṣe yẹn. Mi ò ṣe yẹn, mi dẹ̀ ló ti máa fún lówó ọkọ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ ti ṣe bí chairman ti wọlé.
Rárá o.
Mi ò ní o. Ẹ ẹ ẹ yẹn ní kí wọ́n gbọ́ chairman ti wọlé, mi ò ní owó.
Wọ́n ẹ̀ tí ì máa sanwó ní káńsù fún wa.
Ẹ ṣe rí Yorùbá bọ̀, wọ́n ní iṣu atẹnumọ́ràn kan kì í jóná. Ọ̀rọ̀ tí mò ń bá yín sọ lálẹ́ àná, tẹ́yìn mi sébè, tẹ́yìn mi sàpòrò.
Ṣé o tún bẹ̀rẹ̀? Ṣé o tún bẹ̀rẹ̀ wọ ọmọbìnrin yìí?
Ẹ wò ó, ṣe rí dáàdì Ṣọlá, jẹ́ kí n sọ kọ̀ọ̀kan fún yín. Ṣe rí ayé tá a wà yìí kò máa fọmọ lọ́kọ mọ́. Èmi ò dẹ̀ ní fẹ́ kẹ́ jẹ́ ká dàrin àjò àwọn ọmọ wa yìí, mi ní fẹ́ kẹ́ jẹ́ ká dàrin àjò wọn nù. Bàbá Ṣọlá, ṣe rí lọ́dún tí ọmọ yín mú wálé, lóòótọ́ ẹ sọ pé rí ní ibi tó ti mú gbó tó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ìgbà tí orí kankan ṣe kankan ló lọ jókòó tì wọ́n ní nǹkan bíi ìjẹta bíi ìjẹrin kọ́ ni mo gbọ́ pé wọ́n ní ibi tọ́mọ yẹn ti ń ṣiṣẹ́ ń sìn, kódà wọ́n ti gbé mọ́tò ńlá fún un. Ṣé kò hùwà dáadáa níbẹ̀ iná gbé mọ́tò ńlá fún un? Ẹ wò, ẹ jẹ́ ká wò dáadáa, ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ ká fún sílẹ̀ kan fẹ́ra wọn, ká dẹ̀ máa fi àdúrà ká máa fi tì fún wọn. Ẹ wò, ẹ má yẹ ká wo nǹkan tó ti kọjá lára.
My dear, ṣé mọ́tò tán gbé fún bí iṣẹ́ yẹn ó ní bone of contention tiẹ̀ àbí what?
No, kò ń ṣe yẹn. Ṣe àkókò tẹ́ ẹ sọ náà ni wípé kò ríṣẹ́ gidi, ó lọ jókòó táwọn ọmọ amúgbó, ó lọ ṣe gbá, ó lọ ṣàwo.
Ó jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ó ṣe jẹ́ pé ẹ̀yin obìnrin tọmọ yín obìnrin bá ti lè mú ọkọ wálé lẹ́sẹ̀kẹsẹ̀ pé mọ́kọ wá yẹn, ẹ ti gbà á, ó dẹ̀ ti dọkọ yín náà nìyẹn. Ẹ fẹ́ wádìí ẹ̀ wò bóyá kó arápá nílé wọn, bóyá mọ̀lẹ́bí wọn ò dáa. Tó bá ti mú dé tó dẹ̀ ti lè mú wọlé yín, ó ti tán nìyẹn. Listen, nǹkan tí mi ń sọ fún ẹ rèé, mi ì sọ wípé kó má fẹ́ ọkọ, mi ì dẹ̀ sọ pé ọmọdé ni, you get me? But ẹni ọkọ tó bá fẹ́ fẹ́, mo fẹ́ mọ̀ délédélé, mo fẹ́ mọ̀ báwo ni ilé ẹ̀ ṣe rí, báwo ni background ẹ̀. A ní láti pè jókòó, ká sit down, ká béèrè few questions lọ́wọ́ ẹ̀. Ìyẹn náà ń pè ní pé òbí mójútó ọmọ, torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí bàbá ló máa dà lẹ́yìn wá ọ̀la tó bá dọ́mọ padà sílé wọn. Ẹ jọ̀ọ́ mà, níwọ̀n ọba àgbàtẹ́ ti ń fún ọkọ ọmọ yín ní support nsìn, ẹ ti ń fún support tèmi mọ̀, èmi náà ti ń bá yín fọwọ́ sí i, ṣùgbọ́n a need láti bá sọ̀rọ̀.
Ọlọ́run àpèbẹ̀ ní ibùgbé ẹ̀ tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, ẹ jẹ́ ká pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀.
Tó bá ti pass àwọn question tèmi máa bí dasọ. Wọ́n máa fẹ́ra wọn lọ́dọ̀ lọ́dọ̀.
Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́.
Bíọ́dún.
Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ yìí, oríṣiríṣi wà èdè Yorùbá tí mò ń sọ látàárọ̀ ó yé ẹ. Nítorí pé Yorùbá pòwe pé àbọ̀ ọ̀rọ̀ báyìí la máa ń sọ fọmọlúàbí. Ọmọlúàbí tó bá dénú àṣẹ kí ni?
Ó máa rí ní sà.
Ọlọ́run ní pàlákà yìí ẹ.
Àmín.
Ṣé wàá rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ yẹn? Ẹ mi ò déédéé máa sọ, kì í dẹ̀ ṣe pé orí mi ò pé tí mo fi ń sọ, bí kò ṣe wípé nítorí ọjọ́ ọ̀la ẹ̀yin méjèèjì ní pàtàkì àti kókó inú ìwé ìròyìn mi. Bọ́jọ́ ọ̀la yín ṣe máa dáa, tọ́jọ́ ọ̀la tẹ̀yin méjèèjì ò ní padà wá fà wá ní problem. Torí pé Yorùbá ní ẹ tó bá kán sí ojú, á kán sí mú. Tó fa gbogbo wàhálà mi nìyẹn. Kì í ṣe pé as a person bí wọ́n ṣe ń wò ẹ́, kì í ṣe pé bí àmì láìkẹ́ ó dùn wò, ó wà presentable, wọ́n lè mú ẹ jáde pé ọkọ ọmọ mi nìyí. Bó tiẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí bàbá èmi náà ti faraya lọ́tún lọ́sì, ṣùgbọ́n at the end of the day mo ń láti gbà nígbà tí wọ́n dẹ̀ ti ṣe àwọn àlàyé kan lọ́tún lọ́sì fún mi, inú mi dùn, mo agree pẹ̀lú yín. Ṣùgbọ́n one thing, mi ò ní ever like kẹ́ ẹ ṣe ìgbéyàwó yín láláriwo, torí pé ó yé wọ fúnra rẹ̀. Ìwọ ló lọ Ọ̀yọ́, ló tọ̀yọ́ dé, ló ṣàlàyé. Gẹ́gẹ́ bí àgbàlagbà, a gbọ́dọ̀ fi ẹ́ takún èjì káwa náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ní láti pariwo. If not for that, nígbà táwọn parents tiẹ̀ wá síbí tó láwọn fẹ́ wá mú déètì ọjọ́ ìyàwó ẹ, ìjọ kan làwọn fẹ́, ìjọ kan làwọn ò fẹ́, tí n bá lé wọn jáde, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọmọ mi ni ó mọ̀ mí dáadáa, máa lé wọn. So please, my brother, I want you to behave. Jẹ́ ọkọ rere, jẹ́ ọkọ tó fi ń mú yangàn, kémi gan máa rí ẹ bí ọmọ, kí n má rí ẹ bí ọkọ ọmọ mi. Ọ̀rọ̀ tí mi ò ní jù yẹn lọ, màmá tẹ̀yìn náà bá ní one or two things tẹ́ fẹ́ sọ.
Ẹ ti sọ̀rọ̀ tó pọ̀, ẹ̀mí sọ̀rọ̀ tán. Ẹ̀yin Abe, ọ̀rọ̀ náà nìwọ náà gbọ́ yẹn o, ṣùgbọ́n mo á fẹ́ fi nǹkan kan yí ẹ lénìí. Sórí ọmọ tí bàbá bá fẹ́ràn tàbí òbí bá fẹ́ràn, òun náà máa ń bá wí. Sórí gbogbo ọ̀rọ̀ tí dáàdì ń sọ látijọ́ yìí, ìfẹ́ tán ní sí ẹni, wọn ò dẹ̀ fẹ́ kẹ́ ṣìnà ni. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní ṣì yín lọ́nà. Ọlọ́run ti fìdùnnú, ó ti fi kó wa jọ, kò ní fìbínú ẹ̀ tó wa ká. Ní agbára Ọlọ́run, ẹ̀bọ́kùnrin àbíró, ẹ̀bọ́bìnrin àbíyè, níjọ́ ìgbéyàwó yín báyìí, àwọn ò ní fẹ́ ní kankan ṣàwátì lójú.
Àmín, àmín o, àmín.
Ṣó wá rí o, ó wá ti di ọmọ wa báyìí o. Ṣó wá rí ìyàwó ẹ̀ tó ń wò yìí, ó ti di àbúrò ẹ̀, ìwọ náà ti dọmọ wa.
Àbí o, kò síbi tẹ́lẹ̀ tira yín sí, ẹ ti dẹyọ kan. Gẹ́gẹ́ bí ọdún kó tún máa dúpẹ́ lọ́wọ́ ìyá yìí gan o, kò jẹ́ ń sùn lọ́sàn-án, kò jẹ́ ń sùn lóru. No, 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 ẹ kó lè dáa fún yín náà lè dáwà ń sọ. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Ohun tá a fẹ́ lọ́lọ́run máa ṣe. Ọjọ́ ìyàwó ya wa kò aṣojú ẹ̀ ní gbogbo wa á nira burú.
Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú wa kò ní di kóró láyé. Ọjọ́ ìdùnnú wa kò ní di ìbànújẹ́ o. Ọjọ́ ayọ̀ wa wọn ò máa ní wá wá tí o. Ọjọ́ ayọ̀.
Láìsè bàbá àgbàlagbà afúnni ló jẹ máa wọ bẹ aṣọ ìbora fáwọn tẹfọ tiẹ̀ olórí fẹ́ anybody gbà fọ́gà ẹ̀ kò lè parí sáìtì ẹ̀ wọn bí ìyá yàn rè. Àbá ó ga o, bó tẹ̀ yẹ pé ẹ ṣe patí ẹ pè wá, ó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, àwa ti gbọ́n sìn àti wá.
Ẹ̀yin náà ti gbọ́.
Àti gbọ́ àti wá. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé aláyé ti wà lábẹ́ tẹ̀sìn o, àwọn boys yapa síbẹ̀, so wọ́n ní kájọ máa bọ̀ ń sìn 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 sìn, kẹ́ wá ṣe fàájì tàwọn, kẹ́ wá ṣe fáwọn bẹ̀ lábẹ́ tẹ̀.
Ok, ọmọ kan tá a máa ṣe, ẹ má yẹ ká ṣe ní rush rush. Ẹ kí mo ṣe ń dín pẹ̀lú ìyàwó mi sìn ni. Ẹ fún wa ní èní sọ́la tó bá dọ̀tún la ẹ máa wá wá lọ́dọ̀ yẹn àṣẹ gbogbo fàájì yẹn náà kò tí ì létí jù náà.
Wọ́n ní tẹ́ ẹ̀ bá ti wá, wọ́n ń ya bọ̀ wọ̀ lọ́hùn. Táyé gan ló ń dúró dè, tó bá yẹ kó ti gbé fanagan dé ni, wọ́n á ti ya débì.
Ah, ọ̀rọ̀ kan máa wọ̀ bí, kan máa wọ̀ bí, ẹ má yẹ kán wọ̀ bí bá. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ fún mi ní 5 minutes, màá kàn yín lára.
Ẹ má jẹ́ kó ju 5 minutes lọ o. Tó bá ti jù bẹ́ẹ̀ lọ, àwọn ayé ń yabọ̀ ń bí o.
Ìyàwó, kí ló dé? Èwo ni gbogbo bragado sí oyin gan ẹ bọ ẹ tiẹ̀ kí wa, ṣé ó yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Bàbá lọ ń Ìyàwó tó lọ ń pọ̀.
ẹ má pè é.
Ti géètì wọn wá o.
Ṣé ẹ lajà mi bàjẹ́?
Ibẹ̀ yẹn ní ibẹ̀ yẹn Ẹ ó dà wá ṣì ti géètì ẹ padà, ti géètì ẹ padà.
Àwọn ọjà ni ajá wà mí.
Abe, má sọ fún mi pé òun tẹ̀lé àwọn guys yẹn lọ.
Ṣọlá, wo bí ṣobí landlord ilé náà mọ̀ mo ṣe jẹ́ tí wọ́n bá láwọn yabọ̀, wọ́n yabọ̀ nìyẹn. Serious kọ́ tí máa ṣe lélẹ́yìí, jẹ́ kí èmi lọ bá wọn, kí n ṣe wọn mọ́. Wọ́n fẹ́ mutí ni, ẹ̀hẹ́n, kí n lè rántí yẹn fún wọn bẹ́ẹ̀. Kọ̀ fún mi ní 2 minutes bí a fi ti Késàrì fún Késàrì yìí ní pẹ́ 2 minutes. Kí ló ń ṣe ẹ́? Màá gbà lóòdì ẹ̀. Wèrè wá sí kẹ́sì lọ́wọ́ fi kéde fún wa abẹ́rùn. Bòló wà.
Ọjọ́ ayọ̀ wa wọn máa ní wá wá tí o. Ọjọ́ ayọ̀ wa wọn ò ní fi wá ṣàwátì. Ọjọ́ ìdùnnú wa wọn ò ní fẹ́ lómìíràn ṣe wá. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ayọ̀ gbogbo wa. Ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ wa. Ọjọ́ ìdùnnú.
Wọ́n mú ọkọ ẹ̀ nínú sitting room yìí.
Rárá sir.
Bọ́dọ̀ tí wàá mú, ṣé gbàtọ́ kàn ń gbé yín lọ lé náà mú?
Ó lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ni.
Àwọn ọ̀rẹ́ yẹn wá ń jà, wọn wá kó wọn bẹ̀. Àbọ̀ mú nílé igbó? No, wọ́n mú láàárín àwọn tó ń jọ mú gbó.
Daddy, ẹ ló ń kọ́ lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ níbi ọdún kì í mú gbó.
Bí ọdún òkè mú gbó, kí ló wá láàárín amúgbó? No, listen, Yorùbá ní àgùntàn tó bá bá járe báyìí á jẹgbẹ́. Ṣé mi ò sọ ẹ wá ti yẹ ẹlẹ́nu àgbà rùn ni? Kí ló fẹ́ kí mi wá ṣe jáde?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá yẹ kí Bíọ́dún lọ sẹ́wọ̀n. Daddy, ẹ jọ̀ọ́.
Àmì jẹ́ Bíọ́dún. Ok, ọkọ ẹni Bíọ́dún. Kí ni kémi ó ṣe sí?
Jẹ́ ẹ jọ̀ọ́, wá bá mi lọ bí òbí ọdún.
Kí n bá ẹ lọ police station? Mi ò débẹ̀ rí. Láti ìjọ́ tí bàbá àti ìyá tèmi ti bí mi, ṣé bó mọ̀ wọ́n? Mi ò lákọọ́lẹ̀ station rí báyìí. Kí wàá lọ bẹ̀ kó wá jẹ́ torí tiẹ̀ ní màá jẹ́ lọ kọ orúkọ mi lẹ́yìn station. Kí o ti fẹjọ́ sùn yẹ.
Mi ì bá mọ́ mi.
Ó lè bá lé. Wọ́n wá mú ọkọ ẹ lọ́jọ́ tẹ̀ ṣèyàwó, ojú ò tiẹ̀. Níjọ́ ìyàwó ọkọ ẹ padà lọ mú pé gbogbo wa látúnṣe látàárọ̀ ọjọ́ yẹn náà tó kó lọ mú gbólé lórí.
Daddy, Bíọ́dún ò mú gbó.
Lọ́dún ò mú gbó. Ó tún ń parọ́ tí wọ́n máa pajá lọ́bọ̀ fẹ́ mi.
Daddy, Bíọ́dún ò mú.
Èmi mo bí ẹ̀. Wà á tún máa parọ́ fún mi pé Bíọ́dún ò mú gbó. Kí ló wá láàárín amúgbó? Ẹ Yorùbá ní àgùntàn tó bá bá járìn á jẹ̀gbẹ́. Mo ní ọmọkùnrin yìí mú gbó, ìwà àtìyẹ́ ẹ pàdé àpòpọ̀, ẹni kò mú o, ẹ kò mọ́gbó mu o, gentle boy ni o. Mo ń láti gbà fún yín kẹ́ ẹ má sọ mí lẹ́nu toró ti di 2 over 1. Ẹ máa wín ní mi náà ni. Ṣùgbọ́n gbogbo tí mo sọ yẹn ṣe é kó jẹ báyìí. Ó ti wá dójú ẹ̀ báyìí níjọ́ tẹ̀ ń ṣèyàwó. Kí náà bí ẹlẹ́rìí? Wọ́n ní ṣe ò fẹ́ ẹ? Kí ló wí? Ó ló fẹ́. Wọ́n wá sọ fún ẹ pé for better for worse ni o. Kí ló wí jọ náà? Olóògbà bẹ́ẹ̀. Ẹ ti jẹ better bẹ́ẹ̀, wọ́n sì ẹjọ́ máa jẹ́ ni. Kò sí àyè pé ọmọ kan dálé mojú lé ìjọba. Òótọ́ ọ̀rọ̀ ló gbọ́ yẹn o. Tí wọ́n bá fi kó wọn tọ́rọ́ wọn lọ bí tọ́ máa rán wọn. Kò sáàyè pé ọmọ kan wá dálé mojú ń bí. Is that clear? O ti ṣe ìyàwó, ẹ ti nílé yín. Whatever that happens, ẹjọ́ lọ bẹ̀ kẹjọ lọ máa kópa. Kò kàn mí o, mi ò ní bẹ́ẹ̀ dẹ́nu géètì yẹn pé mo lọ sí station.
Daddy, please, Daddy, please.
Ṣọlá. You don't need to beg me, my dear. Ohun tó fẹ́ ni mo ti sọ fún ẹ kẹ́ ẹ tó ṣe é bu ọmọkùnrin yìí dáadáa. Ṣé òun ló fẹ́ fẹ́? Lẹ́yìn tí mo ti insist pé ò gbọ́dọ̀ fẹ́, ìwọ àti ìyá ẹjọ́ palọ́pẹ̀ ìyá ẹ̀kẹ́ ẹjọ́ lọ dúró de kó dé. Ṣùgbọ́n jẹ́ sọ kíní kan fún ẹ.
Lẹ́yìn èní tó débi wá ń sọ̀rọ̀ Bíọ́dún ọ̀wọ́ rẹ̀ là, mi fẹ́ rí ẹnu lé ìmọ̀ ti lọ́kọ̀. Ilé ọkọ ọmọlọmọ máa ń gbé. Tí bá rí ẹni, mo lè arrest ẹ. I can get you arrested. That is the truth.
Ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi Bíọ́dún, wọn ò kì í ṣe ọ̀daràn rárá. Sìgá ẹ̀gbọ́n mi ò lè mú, ká tó wá sọ pé ọ̀rọ̀ igbó. Bá a ṣe máa gba béèlì wọn tí wọ́n máa bá wa lọlé, torí ẹ̀ la ṣe wá síbí báyìí.
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ bá wá yìí, ó yẹ kí n ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Àwọn ará àdúgbò wọn ni wọ́n kọ petition, kò lẹ́sà wọn náà kọ petition sí òkè ni wọ́n kọ petition yẹn lọ. Látòkè ni wọ́n dẹ̀ ti instruct wa wípé ibi báyìí báyìí o, wọ́n ń da ìlú rú, ká lọ mú wọn bẹ̀.
Tẹ́ gbogbo àwọn yóò petition yóò pẹ́ balalẹ́ bá ní kí dáa fún aláàárọ̀ ènìjẹ́ kí dáa fún ọ. Ẹ ẹdú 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 wọn bẹ èèyàn bá rán èèyàn níṣẹ́ irú èèyàn máa fi tọ́ máa jẹ ni. Ìran yẹ ẹran níṣẹ́, ìran yẹ iná rán níṣẹ́ ọmọ, iṣẹ́ èrú ni wọ́n jẹ́ lọ́hùn. Ẹ ọ̀gá ọlọ́pàá ń ẹ̀ mú ẹdú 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 ẹdá kò torí Ọlọ́run ń ẹ̀ mú tọmọ jẹ o.
Ẹ wò.
Ṣé ẹni ó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ṣé é mú gbọ́?
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, chief, mo respect yín ni o. Tí mi bá respect yín, mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Inú ọ́fíìsì mi lẹ́wà yìí o, mo respect yín pẹ̀lú ìlẹ̀kẹ̀ tó wà lọ́rùn yín ni. If not, mi ì ní allow anybody kó máa pariwo nínú ọ́fíìsì mi bẹ́ẹ̀ yẹn. Mo fún yín ní last chance, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni.
Ẹ jẹ́ n sọ kínní kan o, ẹ jẹ́ n sọ kínní kan o. Sẹ́rí bá a bá bẹ ọlọ́pàá, tí ọlọ́pàá ò bá gbọ́, á náwó ìbílẹ̀ sí. Èmi ní sí àmàlù wọ́dún ìlẹ̀kẹ̀ yẹn ń wò lọ́rùn mi, ìlẹ̀kẹ̀ yẹn ń wò lọ́rùn mi, ìwọ̀n mi sàṣègùn ló mú mi jóyè, mi sọ lóyè lásán.
Ẹ wò, ẹ wò, ẹ bá jẹ́ chairman ward A, ẹ bá jẹ́ chairman, ẹ bá jẹ́ chairman gbogbo Nàìjíríà yìí, ìyẹn ò ká wa. Òfin làwa ń tẹ̀lé. Nǹkan tó fi bá dẹ̀ sọ òun la máa ṣe, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dúró, ẹ máa kọ́ àwọn ọmọ yín bí wọ́n ṣe é ṣiṣẹ́. Èèyàn gbéyàwó lónìí, káṣí ẹ̀ wọ́n mú gbó, ẹ̀tọ́ ìjọba fi dẹ̀.
Ẹ ṣe.
Mọ́ládùn, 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 ṣé bí ọdún wọn mú gbó?
Rárá.
Káṣí àwọ̀ mo yẹ foríjì, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ wo chief, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi ò fẹ́ kẹ́ máa pariwo nínú ọ́fíìsì mi. Nǹkan tí a ò mọ̀ láàmọ́, èèyàn mẹ́ta wọn lè dúró ní méjì méjì. Ẹni èèyàn ń ṣe wedding, ọjọ́ wedding ẹ̀ wọ́n mú. Tó bá jẹ́ sí pé kò kí ń mu igbó àbí kó jẹ́ ara wọn, kí ló fẹ́ wá dé àárín àwọn amugbó lọ́jọ́ wedding ẹ̀ tán máa wá fi mu lọ́jọ́ wedding gangan? Ẹ̀yin náà ẹ rò náà, anybody kò lè gba béèlì wọn o, ẹ lè gba béèlì wọn. The only thing ni wípé ẹ bá lọ pàdé wọn ní court, nítorí pé iṣẹ́ yẹn ó ti kọjá èmi. Advice máa fún yín gẹ́gẹ́ bí ọmọlúàbí èèyàn àti irú ipò tí ẹ wà ní pé kẹ́ lọ wá lọ́ọ̀yà tó gbó ẹnu dáadáa, torí pé ẹ̀sùn adàlúrú òun la fi kàn wọ́n. Nínú òfin ilẹ̀ wa dẹ̀ nìyí, ẹni tó bá ti ń dàlúrú ẹ̀, tá bá ti mú, tó bá ti dé court, ẹ̀wọ̀n oṣù 3 ló máa lọ o.
Bí ọdún ẹ̀wọ̀n oṣù 3.
Bẹ́ẹ̀ ni.
Oṣù 3, ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n oṣù 3.
Àní bẹ́ẹ̀ ni sẹ́, ẹ̀wọ̀n oṣù 3 ló máa lọ.
Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ayọ̀ gbogbo wa. Ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ wa. Ọjọ́ ìdùnnú wa kò ní di korò láyé. Ojú òrí bìrì láyé.
Ibà ló wá jókòó sí ni. Ọ̀gá àwọn wọ́dà tán gbé wá ń sìn, ó burú gan o, ó ru iṣẹ́ ìjọba sórí ni o. Wò bá wa ṣe wà yìí, ibà ti máa wà lára. 10 years ló wà lórí pálí mi, mò ń wọlé, mò ń jáde ni o. Mo ti di citizen náà gbà yìí. Ṣó ti yí ẹ́ ń sìn? Kó dìde ń sìn kó lè ṣe nǹkan tó máa ṣe kíá.
Ọjọ́ ayọ̀ wa, ọjọ́ ìdùnnú wa.
Orí lórí mi o, àyànmọ́ ní kádàrá, orí lórí.
Elédùmarè ọba. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ wa. Ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀.
Ọkọ ń yàwó àánú ẹ̀ dẹ̀ ṣe mí o. Ọ̀gá wọ́dà tó gbé wá sí ó burú jù. Tọ́wọ́ ẹ̀ bá tẹ̀ ẹ́, wọ́n á ti nà ẹ́ jù. Àpáta náà sì nìyẹn lára ẹ̀ tí ò tí ì jiná yẹn. Jókòó síbẹ̀, ọdẹ.
Báwo ni ọmọ? Pẹ̀lẹ́. Ó ṣe blood pressure tí
Àwọn ọmọkùnrin yẹn ń sọ. Ìwọ náà gbéra kó lọ ṣiṣẹ́ tán gbé fún ẹ. Wò mí, iṣẹ́ ògbékùn ebi jàre ọ̀lẹ. Sórí wọ́dà tán gbé wá ń tòótọ́, kì í gbọ́ kì í gbà ni o. Má jò ó fegungun ba ẹlẹ́ran jẹ́.
Iṣẹ́ òun ni mo fẹ́ ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí mi, iṣẹ́ òun ni mo fẹ́ ṣe. Bí n bá kọ̀ tí mi iṣẹ́ ọ̀kan wíwá ó tó gbé ojú bẹ́ẹ̀ lọ. Ṣe báwọn tó ṣokùnfà bí mo ṣe débì àwọn náà kọjá lọ yẹn.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Mo kúrò ní reception wedding mi, mo délé mi àti ìyàwó mi náà wá bá mi wípé àwọn ti wà ní joint àwọn tí màá tiẹ̀ fẹ́ káwọn wá sí wedding mi kí wá ṣe party tàwọn fáwọn. Kàkà bẹ́ẹ̀ àwọn wá bá mi lé, àwọn máa kóra wọn bọ̀. Lọ pé àìrọ́ kò yẹ kí irú yín máa wọ inú ilé tí mo wà. Ni mo ṣe sọ pé kí ìyàwó mi jọ̀kọ́ fún mi ní 2 minutes, ìṣẹ́jú 2 péré ni mo tọrọ. Ẹ pé kí n lọ ṣe fàájì wọn fún wọn, kí n lọ rántí wọn fún wọn níbi tó wà. N bá débẹ̀, mo débẹ̀, mi tètè ra wọn rárá, ọlọ́pàá iná kó gbó wa pé mi náà wà lára wọn. Àwọn náà wá kọjá lọ tí wọ́n ṣe bí ẹni pé ilé wọn náà wà tí wọ́n tiẹ̀ wọn ò ní rònú, wọn ò tiẹ̀ wò pé ah, ṣé ayé àwọn ń bàjẹ́ lọ́kọ́ yìí, wọn ò rò bẹ́ẹ̀. Ẹ wá ní kí n má ronú.
Ó lọ bá wọn ní joint wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ò dẹ̀ mọṣẹ́ tó ń ṣe lọ́jọ́ ìgbéyàwó. Ó tó rò. Àmọ́ òwe Yorùbá mo fẹ́ kó tẹ̀lé. Tán bá nírú eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. N tá àrírí ò ní ṣẹlẹ̀ nílé ayé tá wà yìí, kọ́rọ̀ lè dùn la ṣe ń pè ní kàyéfì. Àmọ́ tí wàá wáyé náà nìyẹn. Ṣé bóṣù 3 ni wọ́n ná fún yín? Àdúrà ni kó máa gbà láti bí lọ pípé kọ́lọ́n jẹ́ kóṣù 3 yẹn bẹ́ẹ̀ láyé. Kò níye ìgbà. Nígbà tí wọ́n wá torí ìyẹn tó jókòó tó bẹ̀rẹ̀ sí ní ronú. Ọ̀rẹ́ mi bí mo ṣe wà yìí, wọn ì tí ì dájọ́ mi o. From one prison to another ni wọ́n ń gbé mi káàkiri. Kí náà ni mo ṣe? Wọ́n ní mo fraud. Ṣé mi lẹni àkọ́kọ́? Bóyá ló tiẹ̀ mẹ́ni tó dúró níwájú ẹ̀ tó ń bẹ sọ̀rọ̀.
Mi ò mọ̀ yín o.
Ẹni rírí ò jẹ́ni mímọ̀. Àmọ́ olókìkí ni tó ń gbórúkọ ẹ̀ sétí látijọ́ yìí ni. Ẹni tẹ́ ń gbọ́rọ̀ ẹ̀ lórí rédíò, newspaper, lórí tẹlifíṣàn, òun ló dúró níwájú ẹ̀ yìí. Èmi Chief Olówóláyé mọ̀ rẹ̀.
Chief Olówóláyé mọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ni. Dìde ńlẹ̀. Èmi ni Olówóláyé mọ̀ àníyíkáyé. Olókìkí ni tí gbogbo ayé ń gbókìkí ẹ̀ káàkiri. Kí wàá mo fẹ́ bọ́ lọ́hùn ṣe? Ṣó ti wá rí i pé bó bá níṣòro tìyẹ́ kún gbá wàrà lábọ̀ kejì? Abíọ́dún, lọ ṣiṣẹ́ torí ràn wá ṣe.
Ojú òríbi rí láyé, àfijọ́ aláboyún bímọ. Ṣé bí àti bí àti re ní gbogbo ẹ̀dá bá wáyé. Ire lèmi yàn látọ̀run wá o, ìdùnnú ni mo yàn látọ̀run wá.
Wọ́n mọ́ dẹni tó ń wáṣọ ẹ̀wọ̀n. Bí ọdún wọ́n lè máa wà ní fódìdí oṣù 3. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo ti lọ bá, wọn ò dá mi lóhùn. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà ní gbogbo èkú láyé ń bá ní láwọn kì í bá ní látẹ̀jẹ̀ bí ọdún. Bí ọdún ooo. Bí ọdún. Ẹni tí mo lọ. Ẹni tí mo bí ọdún bàbá ìtorí ẹ̀ lọ bí ọdún.
Àwọn tó ń fòòró mi bàbá fòòró wọn o, àwọn tó ń yọ mí lẹ́nu bàbá yọ wọ́n lẹ́nu o. Pẹ̀lẹ́. Báwo ni?
Pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́.
O ṣiṣẹ́ tán gbélé ẹ lọ́wọ́ ni.
Ẹ wo ibi tí mo ṣe díẹ̀ náà tó for now. Ah.
Èèyàn máa ń rọ́jú dàgbà ni, àgbà kì í fẹ́ kéèyàn dà òun. Orí tèmi náà fẹ́ gbẹ́ tí mo fẹ́ gbẹ́ kan rọ gírí.
Ètò tí ẹ ṣe ló ń jó òun jèrè iṣẹ́ lẹ ṣe. Ọkú, mo dẹ̀ fẹ́ rí yín fún nǹkan kan.
Ṣé kò ṣòro?
Ọ̀rọ̀ yẹn ń ṣe mí kàmìkàmìkàmì torí mi fẹ́ kí n sọ kó lọ bà inú jẹ́. Mi dẹ̀ fẹ́ kí n má sọ kí n lọ gbọ́ lẹ́yìn kó tún wá máa dàbí pé bóyá mo fojú dín àbí nǹkan bẹ́ẹ̀.
Ẹ ó dáa, ó ṣe ó bẹ́tà kókó sọ ohun tó wà lọ́kùn ẹ̀ kí ọ̀rọ̀ má gbénú ra wàrà bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ẹ kí ló tún kù tó tún fẹ́ bà wá nínú jẹ́? Ọlọ́run má jà rí ìṣòro tó tún máa jọ eléyìí lọ́mọ́. Pàjẹ́ má mú balẹ̀rù ìhàlẹ̀ ni, kò síbi tó ń pàgbà táwọn bá pọ̀ lórí ẹ̀. Ẹ̀dùn ẹkùn ẹni kò sọ bóyá mo lè bẹ́ẹ̀, mo lè tọ́ ẹ sọ́nà.
Nǹkan tó ṣẹlẹ̀ ojú wípé next week ní 3 months ní máa pín bí, so títí next week ending ó yẹ kí mi jáde ní tèmi.
Wọ́n máa release ẹ̀. Oh, congratulations. Mo kí ẹ kú oríire ní agbára Ọlọ́run. Ìwọ̀nba yìí tó wá kù tó fi máa jáde, nǹkan kan ò ní ṣẹ̀mí ẹ̀, kò ní ṣẹ̀mí èmi náà. Kí ni wàá fẹ́ bà mí nínú jẹ́ ń bẹ̀? Bá ti wáyé páàrí láàrí ìṣẹ́bọ́ ní iṣẹ́ oògùn, èmi bẹ́ẹ̀ dúpẹ́ ni. Ẹbí mi ṣe wá bẹ́ẹ̀ dúpẹ́ yẹn, kọ́lọ́run wá wọlá pé ìwọ máa jáde láyọ̀, kó mímí náà jáde láyọ̀ ni. Mo bẹ́ẹ̀ dúpẹ́ o, mo bẹ́ẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ dúpẹ́, máa jáde láyọ̀. Àbúrò mi, eléyìí tó sọ ìmú mi rántí nǹkan kan. Mo fẹ́ rán ẹ níṣẹ́ kan tó bá ti jáde. Mo fẹ́ rán ẹ sí ọmọkùnrin kan, PA mi ni nígbà tí mo wà níta. Àjẹwò lórúkọ ẹ̀ ń jẹ́. Ó súnmọ́ mi tó bẹ́ẹ̀ gẹ́, ó jẹ́ olótìtọ́ àtolódodo lórí ohun tó gbé mi débi tí mo wà yìí. Òun gan wà lára àwọn tí mo fara pamọ́ fún. Mo kó àìmọye owó, mo kó sínú àkáǹtì ẹ̀ tó jẹ́ pé òun ni signatory, wípé kó máa bá mi tọ́jú ẹ̀, kó má bàa gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi náà ni. Tó o bá dẹ̀ gbàgbé nínú ìtàn tí mo sọ fún ẹ wípé fúnra ara mi mo dìídì sọ fún ìyàwó àtọmọ wípé kó má wá mi wá bímọ, nítorí pé kò sí ìgbà tán bá wá mi wá, inú mi máa ń bàjẹ́ sí ni. Mo dẹ̀ rí pé mò ń fi tèmi náà mo fi ń bà wọ́n nínú jẹ́, inú wọn ò dùn ni mo ṣe pa láṣẹ fún wọn pé mi ò fẹ́ kán wá mọ́. Látìgbà tán ti wá wá bẹ́ẹ̀ láàárọ̀ wọn ń sọ mí, mi ò dẹ̀ fẹ́ ránṣẹ́ sí wọn pé kán tún wá bara wọn nínú jẹ́. Àmọ́ mi ò mọrú condition tán lè wà báyìí àti ìyàwó àtọmọ. Bẹ́ẹ̀ mo dẹ̀ gbà ládùúrà sọlọ́wọ́n ọba wípé mi ò fẹ́ káya mi dáya láya, bẹ́ẹ̀ mi ò fẹ́ káwọn ọmọ mi dọmọ lọ́mọ. Ìrànlọ́wọ́ kan kékeré mo fẹ́ kó ṣe fún mi, nítorí full housewife ni ìyàwó mi nígbà tí mo wà níta. Mo wá fẹ́ rán ẹ sí àjẹwò ní èmi o ní mo sọ fún wípé owó mi tó fi sínú àkáǹtì ẹ̀, kó bá mi withdraw 80% of the money, kò lé ẹ lọ́wọ́. Tó bá kó fún ẹ, bá mi kó 70% nínú ẹ̀, kó lọ bá mi kó fún ìyàwó àtàwọn ọmọ, kó máa fi jẹ kó máa mu títí ìgbà tọ́lọ́run bá fi máa ní máa jáde láyọ̀. 10% tó kù, ìwọ náà fi ṣe ọmọ ọ̀dọ̀ àgbà, gbà má bínú, mo fún ẹ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Àmọ́ nǹkan kan ni ò tí ì clear sí mi bẹ́ẹ̀, torí báwo lẹni ẹ ṣe máa gbàgbọ́ wípé lóòótọ́ ẹ̀yin lẹ rán mi sóhun?
Ó máa gbàgbọ́, olótìtọ́ èèyàn gidi ni, ó dẹ̀ jẹ́ olódodo, ó mọ ohun mi. Èmi á kàn rọra kọ short note kékeré fún ẹ, màá fi signature mi síbẹ̀. Tó bá ti rí signature mi, ó mọ̀ pé ẹyẹ méjì ò ń jàṣà, á ti mọ̀ pé látọ̀dọ̀ mi ni. Ó dẹ̀ ní ohun gbólóhùn tí máa kọ sínú lẹ́tà yẹn tó mọ̀ pé ọ̀rọ̀ tí mo máa ń sọ ni. Tó bá ti rí, kò ní ṣiyèméjì lẹ́yìn kó lọ gba owó náà fún kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá yín ṣe.
Ẹ rán mi létí o, tó rọ́rọ̀ nílé bó bá ṣe lé nìkan kó fún ẹ kó mú dání.
Ojú òrí Àfijọ́ aláboyún bímọ, ṣe bí àti bí àtire ní gbogbo ẹ̀dá bá wáyé. Ire lèmi yàn látọ̀run wá o, ìdùnnú ni mo yàn látọ̀run wá, ẹ wá gbọ́. Ọjọ́ Ayọ̀ wa, ọjọ́ ìdùnnú wa, a ò ní dàwátì lọ́lá Elédùmarè ọba.
Abẹ, kí ló ṣe ẹ́, kí ló tún rò?
Kí ni mi ní rò, Ṣọlá? Oṣù 3 ní prisons lórí ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́ tí mi ò mọ̀ dí. Kéèyàn lo oṣù 3 gbáko. Ọlágbára. Gbogbo àwọn tó ṣojú ẹ̀ lọ́jọ́ yẹn, àbáwọn tó ń tiẹ̀ gbọ́ sí. Mo púpọ̀ kọ́ ló máa bìlì pé olúwa ò tiẹ̀ ń ṣe jàgídíjàgan èèyàn. Mi ìgún bẹ́ẹ̀, mi ìgádà, mi ìfagbó, mi ṣe kankan rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn á dẹ̀ tún máa rí, á máa kí, á máa ṣojú ayé náà á máa ṣe. Àwọn bá tiẹ̀ bá báwo ni ó lẹ́sẹ̀ pẹ̀lẹ́ o, tó bá ti kọjá lára wọn báyìí tó kọ pàkọ́ sí wọn. Ẹlẹ́wọ̀n ni ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n. Ìwọ òde ní rí. Ẹ gbogbo nǹkan bẹ́ẹ̀ ó kàn mí lè tán ẹ́, ó ń disturb mi. Ká níbi tí mo ti lówó ni, my dear, màá fẹ́ ká move kó ládùúgbò yẹn pátápátá, ká tiẹ̀ jọ sádùúgbò rárá, ká bọ́ síbò míì tó pé wọn ò tí wọn ò mú olúwa ẹ̀.
Òótọ́ ló sọ. Ó wù mí náà ká kúrò ládùúgbò yìí. Àmọ́ ńgbà tí ó dẹ̀ sówó ńlẹ̀ nǹkan, kí la fẹ́ ṣe sí? Àwọn ará àdúgbò yìí náà dẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lọ́kàn mọ́ ẹ fún. Kọ́lọ́run má jẹ́ arógun àkóbá àdàbà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló máa wà nínú ẹ̀wọ̀n tí wọ́n máa jìyà àìmọ̀dí, ìyà tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀.
Ṣọlá, ṣé kò sọ fún ẹ? Àwọn yẹn pọ̀ tí wọ́n ní ibẹ̀. Ṣọlá, àwọn yẹn pọ̀ mẹ́wọ̀n ló ń kà. Tí wọ́n pé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ló kàn ń jìyà, ohun tó gbé débẹ̀ kò lè ṣàlàyé, kò lè sọ. Just on top of charges ló kàn gbé débẹ̀, kò lè sọ pé nǹkan báyìí ló gbóhùn débẹ̀. Àwọn yẹn pọ̀ ń bẹ̀ gan báyìí sí. Ṣórí ẹni tí ó bá lálàáfíà tó tún ní òmìnira tó lè rìn káàkiri ibi tó wù, kò mọ nǹkan tó wù ní, kò mọ.
Àwọn yìí náà, ṣé wọn wá lè wá connection àbí kán wá èèyàn kan tó máa help wọn since tó yẹ pé wọn ò really ṣe, wọ́n wà innocent?
Àlè ń sọ̀rọ̀ báyìí, lè ń sọ̀rọ̀ bí kòkó. Ṣebí tó bá mọ̀ kó tó bá gbé débi kan máa wọn nǹkan tó bá pé òkè ọ̀nà báyìí ni máa fi yọra mi kó ń bẹ̀. Ẹlòmíì kòkó láàárọ̀ ìdájí ni kókó wọ́n ti wọ́n pa. Kó tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, police station gbẹ. Kó tó ṣẹlẹ̀ pa ó ti dé court tó máa lajú báyìí, ẹ̀wọ̀n ni. Kò mọ nǹkan tó ṣe, kò lè ṣe pé nǹkan báyìí ni mo ṣe. Ṣé ẹ ló fẹ́ mọ nǹkan tó ń bóun ṣe máa kó ń bẹ̀? Ẹ́ ah, Ọlọ́run máa ṣàánú wa ni o, Ọlọ́run máa ṣàánú wa gan ni.
Ọlọ́run ò ṣe o. Ó dẹ̀ mọ̀ gbogbo ogun tó ti ṣe inú ayé tiwa ní Ọlọ́run ò ní jẹ́ ó gbérí mọ́. Ọlọ́run ò jẹ́ àríwó ilé o. So má jẹ́ kí ìyẹn bother.
Ṣọlá, ó wá kankan tó ń bọ́dà mi.
Kí ni nǹkan náà?
Ṣó ṣe nífẹ̀ẹ́ mi?
Àbí bóyá mo nífẹ̀ẹ́, bóyá mi ò nífẹ̀ẹ́, wàá mọ̀ lálẹ́. Àmọ́ tó bá fẹ́ kí n dá ẹ lóhùn fàbálẹ̀, mo nífẹ̀ẹ́ ju tàtẹ̀yìnwá lọ.
Ṣe mọ́ ni.
Ẹ̀yin girls, bí mo ṣe ń sọ lọ, tẹ bá rí bọ̀bọ̀ rí, ọmọkùnrin tó ga, tó síngbọnlẹ̀, ó tún wá house, kò wá ṣèyẹn nìkan o, kó tún wá ní kinní tá à ń wí, kó wá ní owó burúkú yìí lọ́wọ́. Ah, tẹ bá rí ibi tí Bíọ́dún gbé mi wọ̀ lánàá, dinner tá lọ jẹ lánàá, àwọn senators, àwọn governors, in fact mi ò lè ka gbogbo àwọn bàbá aláyé tán wà ń bẹ̀. Ẹ wo ọ̀rẹ́ mi, ọwọ́ mi ti hàn. In fact, ah, mo enjoy ara mi gan lánàá. Abíọ́dún, ibi tó bá wà.
Dami, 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 ẹ̀mí ló ni mo pè ẹ́.
Ẹ̀mẹ́ta.
Once opportunity lost, it can never be regained. Òun sọ ń sọ pé ọkùnrin yẹn lówó lọ́wọ́, ó ń gbé ẹ jáde, ó ń ṣe gbá, ó ń ṣàwọ̀. Ṣùgbọ́n ìwọ, ó máa ń tìkọ̀rọ̀ bíntín báyìí ni. Àmọ́ tó bá ti wùn ẹ́, ìwọ máa hold ẹ̀ dáadáa, ó tún jẹ́ kó bẹ́ ọmọ ẹ lọ́wọ́.
Ṣó fẹ́ gbọ́? Tí n bá fi ẹnu mi yìí, tí n bá fi gé obì fún ẹ, má jẹ. Ṣùgbọ́n tí n bá fi bá ẹ sọ̀rọ̀, Dámilọ́lá, kò gbọ́, kò gbà, kò dẹ̀ mú lò, torí pé òtítọ́ ló máa tẹnu mi jáde sí i. Sórí ilé ayé tí a wà yìí, gbogbo ẹ̀kọ́ ni beauty o. Ṣó ń yẹ èèyàn ní láti ṣe kí ni? Ó ṣí ọpọlọ sílẹ̀, àbí kí ló ní mo wí? Ṣé wọ́n ní mọ́tò ni? All the way tó ti ń rìn, tó ń ṣe fàájì, tó ń jáde, béèrè lọ́wọ́ òun, ó ṣí ọpọlọ lẹ̀. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń bá sọ ń ṣe kí ni? Ó mú lò. Ibi ìbàyí tèmi náà wà tọ́lọ́run jogún fún mi. Kò ń ṣojú lásán, ìrìn ẹsẹ̀ ó ná mi lára, iṣẹ́ àṣekára takuntakun tọ̀sán tòru. Ẹ́ ara gbé nílé ayé o, àbọ̀rọ̀dè là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ á ṣe kí ni?
Tó bá dénú ẹ̀, á dòdìndín.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò yé mi, kì í ṣe ọpọlọ mi, kì í tẹ bọ́tì àràgbé láyé ọ̀sán. Gbogbo nǹkan tẹ́ ń sọ yóò yé mi.
Ok, ṣó ti ready láti gbé ìgbésẹ̀ sáǹgbé?
Why not? Tó bá ti máa pay me off.
Ṣó wá rí ìgbà yẹn gangan gangan ló máa wá mọ̀ wípé àràgbé òun nílé ayé.
Àràgbé láyé.
Bẹ́ẹ̀ ni ọmọ mi, àràgbé nílé ayé tó ń wò yìí. Ẹ̀yin ò rí gbogbo àwọn èèyàn tẹ́ ẹ̀ rí kàkàkiri ìlú wọn ni wọ́n ra lé ayé gbé ni. Ẹ̀yìn ìgbà táwọn ọlọ́gbọ́n èèyàn míì wọ́n bá sì tún wí, wọn á tún ní àbẹ̀gbé láyé. Àtàbẹ̀gbé àtàràgbé ìkankan náà ni ilé ayé ṣe pé bóyá mọ̀kàn wà ń bẹ̀ mọ̀kàn ń gbé lásán ni. Inú kọ́ ọ̀bẹ gbé àbí kọ́ ọ̀rá gbé, ọgbọ́dọ̀ sì kan kí wọn náà tó lè dé yẹn. Ọ̀bọ̀rẹ́ rẹ tó mú ọ wá léèrè ni. Tó bá ṣe pé gbogbo èyí ọgbọ́n àgbà tá a ti mọ́ dá fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ọ̀bá rí bẹ́ẹ̀ ni kò tún ní mú wọ wá. Èèyàn rálé ayé gbé ni wọn ìjókòó bẹ́ẹ̀ lásán.
Bàbá, ṣé wàá rí nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe fún báyìí? Ṣe rí bẹ́ẹ̀ ṣe máa ṣe débi wípé ìyàwó ilé ẹ̀gbọ́n kò ní rí ti ẹ̀rù mọ́. Ọkùnrin yẹn lówó gan o, débi wípé tó bá sọ fún pé kó jókòó báyìí, ibẹ̀ ló máa jókòó sí.
Sórí kékeré nìyún, kékeré nìyún. Iṣẹ́ tí wọ́n gbélé ọ lọ́wọ́ àṣì orí ahọ́n hàn pé bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bọ́ọ̀bá ní ó jókòó báyìí, ojú kan náà ń bẹ̀ ni ó jókòó sí. Bọ́ọ̀bá ní ọmọ lọ, yọ ọmọ lọ ní. Bọ́ọ̀bá ní ọmọ lọ, dúró ná, ó ti rí èèyàn tó lù yẹ́ ẹ̀ nítorí ìyàwó rí. Ọ̀ iṣẹ́ àwọn àgbà náà ní gbogbo ẹ̀ ọ̀ kékeré nìyún.
Ẹ wo bàbá, ṣé rí nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe gangan, òun lẹ dárúkọ yẹn, tó jẹ́ wípé tí n bá ní kó dúró báyìí, ó máa dúró. Tí n bá ní kó jókòó síbẹ̀ yẹn báyìí, ó máa jókòó. Tó jẹ́ pé tí n bá ní pé ó yá o, mo fẹ́ fọ aṣọ, wá bá mi fọ aṣọ mi báyìí, kò ní yí mi ní ohùn padà.
Wọ́n sọ ní òjẹ́ oògùn tí ọ̀jẹ̀ wí ẹ̀ ní tó kù kan. Bọ́ ọba ní ò gbọ́dọ̀ jáde, kò ní jáde. Bọ́ ọba ní ò gbọ́dọ̀ súnkọ ikọ̀ ní àfi tó ọba tó túlẹ̀ lókù o. Tó ọba wá túlẹ̀, yọ ọmọ ilé ọ káàkiri ni o. Ọ bẹ́ẹ̀ ni bọ́ wà ń patí láàwùjọ àwọn olówó báyìí, yọ ọmọ ṣe yànsà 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 mọ́ káàkiri báyìí ni. Kódà kọ́ ọ lọ ìlú òyìnbó, kọ́mọ́sòwò ọkọ̀ lọ rẹ̀ gan, yọ fẹ́ lè wí pé kí wọ́n yá òun kó òun kó òun kó wá bọ̀ lọ́hùn ń bo ọ. Wọ́n ní bẹ́jọ́ bá fẹ́ orí kù báyìí ṣe ní mọ́jọ́ wèrè káàkiri. Ọmọ ìwọ ogun abẹ́nú gọ̀ǹgọ̀.
Ẹ wo bàbá, ṣé wá rí gbogbo nǹkan tó bá máa ná mi, mo ṣetán láti fún yín. Ó yẹ kó yẹ tẹ́ bá máa gbà, mo ṣetán. Ẹ̀yin kò dárúkọ pé oye báyìí ni kí n mú wá.
Èmi yìí fi bẹ́ẹ̀ gbowó lọ títí ọ̀bọ̀rẹ́ rẹ léèrè ni, ṣùgbọ́n ọba rí nǹkan bíi 20,000 wọ́n ti lè fi bẹ̀rẹ̀ fún wọn náà kí wọn náà tiẹ̀ yọwọ́ wa wò náà.
20,000.
Bẹ́ẹ̀ ni mú wa kó wò ó.
Bàbá, ẹ máa bá ṣe.
Ta ló wà lẹ́nu ọ̀nà? Mr. Abbey, ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, níbo lẹ ti ń bọ̀?
Níbo mo dágbé kó mò ń lọ fún ẹ?
Ẹ dágbére ibì kankan. Abbey, o kúrò nílé for the past 5 days as a responsible man. O ò dágbére ibi tó ń lọ fún mi. Mo tún wá ń pe fóònù ẹ, o refuse láti pick call mi. Abbey.
Ṣé ó yẹ kó o máa call line èèyàn tí ó dẹ̀ gbé ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, kálẹ̀ ń tọ́pọ̀ ló ẹ pé tó ní làákàyè náà pé à ẹni yìí bóyá ó ń ṣe nǹkan lọ́nà àbò busy o, àbí kò síbi tí fóònù ẹ wà ní o? Ó dẹ̀ pé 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 àti bátìrì ẹ run down. Ṣé ẹ kó máa ṣe bẹ́ẹ̀? Onílàákàyè kò ń ṣe bẹ́ẹ̀. Yes.
Ṣé wọ́n sọ pé mo sọ̀rọ̀ ni? Ṣé wọ́n ní mo sọ̀rọ̀ ni?
Abbey, o ò ní láti sọnù. I am your wife. Yes. Ṣé o realize ẹni tó ń bá sọ̀rọ̀?
Mo ti yọ̀pọ̀ ojú mi kú, ìwọ ni mò ń bá sọ̀rọ̀, mo rí ẹ. Yes, mo rí ẹ. Tó ná tí ẹ mélòó máa sọ nílé pé wọ́n máa béèrè ibi tí bá lọ mọ́, ẹ mélòó? Sọ fún mi, ẹ mélòó? Ká ní pé wọ́n nílà káyìí ni wọ́n máa ń ka nǹkan ni, àbò máa ń rántí nǹkan ni. A court fún ọdún kan àtààbọ̀ àbí? Àṣègbéyàwó sí ọdún 2 ni. Tá a bá yí gbogbo wa pọ̀, ọdún 3 àtààbọ̀ nìyẹn. Àmì àbá ẹ sọ, báwo ni o? Wọn ní ká máa gbàdúrà ni, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Nígbà tó ń dẹ́rìí fàájì ṣe lọ́dọ̀ tiẹ̀ ń sìn, ṣé mi ò ní bọ́ọ̀tà, bó jẹ́ láàfáà ni, bó jẹ́ wòlíì ni, bó jẹ́ abaláwo ni, whatever, kí n wá kiri. Àbí? Màá jókòó tì ẹ báyìí, màá jókòó tì. Look, let this be the last time tó máa tún bí ibi tí máa lọ. Okay? Okay?
Tẹ́lẹ̀ tó tiẹ̀ máa ń lọ, tó máa ń lọ ọjọ́ 5, ọjọ́ 6, tó bá dé, tí máa ní pé ọkọ mi káàbọ̀ o, ẹjọ́ ibo lẹ ti ń bọ̀ o, tí ẹni dá mi lóhùn. Títọ́tẹ̀ yìí ló wá worst jù. Ó ti ń pé 2 weeks báyìí tí Abbey ti kúrò nílé tí ò dẹ̀ bójú ẹ̀yìn. Tí má tún wá pé fóònù Abbey pé Abbey jọ o, ibo ló wà, Abbey ò ní pick call mi. Tó bá di pé bóyá mo ti ń fi call disturb òun, á máa reject call, ọ̀kúkú pa fóònù yẹn pátápátá. Ṣé mi ló yẹ kábí máa treat báyìí? Ó wá fi mi nìkan lẹ́sìnú ilé, màá máa dá sùn, màá máa dá jí. Mi ní bẹ́yàn tí mo tẹ̀lé bá sọ̀rọ̀ tí mo lè confide in. Ẹ ládùúgbò gbogbo wàhálà tí mo jẹ lórí Abbey, ládùúgbò gbogbo wàhálà tí mo jẹ lórí Abbey, tẹ́yìn náà dẹ́ mọ̀.
Ẹ Ṣọlá, sórí tí n bá ní pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé mi ò mọ̀ ń pa ẹ̀ àbí kò yé mi, irọ́ ni mo pa. Tí àyè bá tiẹ̀ bá fẹ́ fún wà kan fẹ́ nìkan, kò ń ṣe irú ẹ̀. Àmọ́ gbogbo ìyà tó jẹ́ lórí bọ̀bọ́ yìí náà, mo mọ gbogbo stress ẹ lórí ẹ̀ dé ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Tó bá fẹ́ wá wà kan, kò ń ṣe irú ẹ̀. Òwe àwọn Yorùbá ti sọ, wọ́n ní tíyàn bá tí ì lówó, ìwà ló bá ní wọn máa wò. Hey, Abe, bẹ́ẹ̀ ṣe olùkọ́ tó fẹ́ sọ fún ẹ ni wípé tí bá ní mi mọ̀ bí tábìlì ń lò sí, àbí tó ń lọ, àbí tó wà, irọ́ mo pa fún ẹ o. Yes, ibi tó ń lò sí, ibi tó wà, mo mọ̀. Tí n bá dẹ̀ sọ fún ẹ, ajẹ́pálá ìdálẹ́ fara mi. Ibùn èmi kan ti nínú ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n tí bá ti júwe ibẹ̀ yẹn fún ẹ o, tó bá débẹ̀ má já o. Má tẹ̀ yẹ kéde àlẹ́ kọ́ mọ̀ pé èmi ṣàlàyé fún ẹ. Kò ṣe sùúrù, ìwọ ni kò mọ ọgbọ́n tó máa lò láti mú ọkọ ẹ padà wá sílé. Ṣé ìbá mi ń sìn?
Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n mọ bó ṣe jẹ́ o. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n mọ bó ṣe jẹ́ o. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n mọ orí èèyàn tó jẹ́ o. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n mọ bó ṣe jẹ́ o. Àgùntàn tó bá járín, ó di dandan á jẹ̀gbẹ́ o. Àgùntàn tó bá járín, ó di dandan á sanmi yó.
Abbey.
Wèrè ń ṣe wèrè ẹ. Dàmínú, ṣé wèrè ń ṣe wèrè ẹ? Báwo ni arábìnrin ṣe wọnú compound?
Olúwa mi, àwọn sọ pé àwọn ni àbúrò yín.
Àwọn sọ pé?
Wọ́n sọ pé àwọn tètè pè yín, mo ní kí wọ́n wọlé.
Àwọn kọ́ net ni. Mo rò pé orí ẹ̀ dàrú ṣá. Gbọ́dọ̀ pé máa lé ọkọ̀ bá máa fọ́ ojú ọ̀tún ẹ̀. Kéèyàn ti ẹ̀ béèrè mi kó lóun àbúrò mi, ṣé kò kó dúró ní géètì mẹ́yẹn kó wá sọ fún mi nulẹ̀? Ó wá gbàláyé, wá ń rìn bọ̀, ó ń rìn bọ̀. Ká ní mi ìtìjáde sí, ó máa wọnú living room. Àbí bẹ́ẹ̀ kọ́? Wá ní àwọn sọ pé. Get out. Kò ń bí.
Now, madam, báwo ló ṣe débi? Kí ló wá ṣe ń bí? Báwo ló ṣe mọ́ ìgbà gan-an? Ẹ kí ẹ fi lè ṣe kó rere ìyẹn ò kàn mí, kò kàn mí. Olóyún olóyún kò kàn mí. It's none of my business. So yeah, now let me tell you, kọ́kọ́ ni mo ní fẹ́ bẹ́ẹ̀ sọ. Má ever nílé ayé ẹ̀ tún wọnú ilé mọ́. Mo ti sá fún ẹ tó, mo sá fún ẹ tó, má tún wọnú ilé mọ́. Gbogbo òṣì ara ẹ mo ti filẹ̀ fún ẹ náà, kó máa bá roll. Wọ́n pe kíni kan ní kó máa roll. Wọn náà máa bá òṣì yẹn, kó máa bá roll lọ́dọ̀ ẹ lọ́hùn, kó Fèmí lẹ̀ ń bì. Ọlọ́run ti fún mi ní ìyàwó tèmi gangan. Yes, ó ti fún mi ní peace, ayọ̀ ọkàn. For your information, this is my house. Ilé mi rè. So tọ̀hún yẹn mo ti filẹ̀ fún ìfẹ́ bàrẹ̀ ìgbà mo ti gbọ́, o ti gbọ́.
Ìyàwó àbí kí ni wọ́n ń pè ẹ́?
Òun ṣe ẹ ìyàwó báwo? Ìwọ ni ìyàwó, òun ṣe ìyàwó.
Whatever nǹkan tó o bá máa jẹ, sórí mo fẹ́ kó o wo gbogbo inú ilé ìdára. Sórí kó o wo gbogbo compound, má jẹ́ kí n tún ever rí ẹsẹ̀ ní inú ilé yìí. Ṣé o mọ̀ wípé èmi ò wá bá ẹ lọ́dọ̀ ẹ̀sìn? So mo lè máa respect tó bá ọ̀nà mi, kò fi mí sí àyè. Má jẹ́ rẹ́sẹ̀ inú ilé yìí mọ́ o, ṣó ti gbọ́? Nonsense.
Àǹtí Bororo, Angelina Jolie of Shoen, mi rí yín bá wí. Bọ̀dọ̀ ọ̀dẹ̀ tó fún yín lọ́rọ̀ sọ yìí ni. Abe, ṣé èmi Ṣọlá, èmi ni kémi máa lọ bá òṣìrò, àbí? Kò sí wàhálà, mo ti gba tèmi. Àmọ́ ẹ jọ̀ọ́ sà, tí eléyìí tá wá sọ fún yín kọ́, báwo ni kì í ṣe ṣe?
Ìwọ náà ṣe ìbọn ló máa bà ẹ́, ìbọn ló sọ, ìbọn ló máa bà ẹ́. Èmi ọjọ́ mo súnmọ́ ẹgbẹ̀yìn náà wá lé mi, mo fún mo lóyún inú ẹ. Ọdẹ ló pe mi, ó ti rí bọ̀dẹ ọdẹ, ó fẹ́ lù ú mọ́ mi lórí, ó fẹ́ fi gàrà ó wọlé sí mi lára, ó fẹ́ lóògùn wọlé. Kò jọ kí mo wí, kò jọ. Lọ ṣe DNA o ọmọ yẹn náà. Tó bá ṣe lọ́wọ́ sọ pé yes, ó ní ẹ̀jẹ̀ tèmi lára, ẹ̀hẹ́n ni màá tó gbà. Pẹ̀lú pẹ̀lú ẹ̀gbọ́n mo lè má gbà. Ọjọ́ mo ti súnmọ́ ẹgbẹ̀yìn ìwọ́n rádà dábí ọbẹ̀ lọ́kà ẹ̀hún ò lè ní jèrè.
Ọmọ ènìyàn, ẹ ò dẹ̀rẹ̀
Wọ́n ti bí my idiot. Báwo ló ṣe gba
ọmọ ènìyàn, ẹ ò dẹ̀rẹ̀ yìn wò ó, ẹ ò
Walk her out.
Get out!
àtúbọ̀tán, ẹ ò rò gbẹ̀yìn ọ̀rọ̀ o. Ọmọ ènìyàn, ẹ ò dẹ̀rẹ̀ yìn wò ó, ẹ ò rò tẹ̀sán rárá, ẹ ò rò tí pàṣán lọ́rùn.
Ọmọ àwọn mi jèrè ọmọ.
Ọmọ ènìyàn, ẹ ò dẹ̀rẹ̀ yìn wò ó.
Ṣé mo ní kò máa bá rojọ́ ni? Ṣé mo ní kò tí ẹ̀ bọ́ta, kò tí bọ́ta wèrè olórí kò máa rojọ́, ò ní jèrè.
Àṣesílẹ̀ làbọ̀ àbáláyé.
Bọ́ta tí ò bá ọ lẹ́rọ̀ tí
Àṣesílẹ̀ làbọ̀ àbáláyé o.
ni mo sọ.
Love karma nemesis will catch up.
Tí wọ́n máa fọyín kọ́lẹ̀, kó fọyín kọ́lẹ̀ tí kó fi wájú gbálẹ̀.
Nemesis will catch up. Ọba mi tó ń wo ni o, ọba mi tó ń wò nìyàn, ẹ̀san ń bẹ lọ́wọ́ rẹ̀. Àmọ́dé má já ọba tó ju gbogbo ènìyàn lọ. Bí oró ẹ̀dá bá ṣe ibi tó ń sá lọ o, ọjọ́ kan Elédùmarè á gbéra bá. Love karma láyé jẹ́ o, ẹ̀san ń bẹ. Àṣesílẹ̀ làbọ̀ àbáláyé. Àṣesílẹ̀ làbọ̀ àbáláyé o. Love karma ni nemesis will catch up. Love karma ni nemesis will catch up. Bó bá jẹ lọ, akúkú jẹ bọ̀. Ẹ̀dá tó mọ̀ ká ṣe kó rántí Elédùà. Ẹ̀dá tó mọ̀ bí í ṣe kó rántí àdániwáyé. Torí pípa aṣọ Elédùmarè lẹ̀san jẹ́. Ká ronú ọ̀la ká tó hùwà. Ẹ̀ bá jẹ́ àrònú wò ká tó ṣohunkóhun. Àṣesílẹ̀
Ṣé rí ọkọ tó lálàá sí tó bá lè fẹ́ kó fi ṣe adé orí ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ìdùnnú ni. Àmọ́ Ìyá wa, wọ́n ní ìkòkò tí ó jata, ìdí rẹ̀ á gbóná.
Níjọ́ tẹ́ ń ṣèyàwó, kí náà bí ẹlẹ́rìí wọ́n ní ṣe ò fẹ́ kí ló wí? Ó ló fẹ́. Wọ́n wá sọ fún ẹ pé for better for worse ni o. Kí ló wí jọ náà? Olóògbà bẹ́ẹ̀. Ẹ ti jẹ better bẹ́ẹ̀, wọ́n sì ẹjọ́ máa jẹ́ ni. Kò sí àyè pé ọmọ kan dálé mojú lé.
Bíọ́dún. Bíọ́dún. Gbogbo ìyà tó fi ń jẹ mí, Ọlọ́run ọba máa fi jẹ ẹ́ padà. Ó sọ mí lẹ́ni yẹ̀yẹ́, sọ mí lẹ́ni àbùkù, Bíọ́dún. Kí ni mo fẹ́ máa dúró ṣe nílé yìí náà? Bí láńlọ́ọ̀dù bá tiẹ̀ wá béèrè owó, tí àwọn ènìyàn ò ní máa wò pọ́kọ mi dà. Mo ṣáà ní tíwájú ò bá ṣe lọ, ó dé ìyá ṣe padà sí.
Àmọ́dé máa já ọba tó ju gbogbo ènìyàn lọ.
Sígbà
Bí òru ẹ̀dá bá ṣe ibi tó ń sá lọ.
Láti ṣe ní àmà ti ṣe ara ẹ̀.
Ọjọ́ kan Elédùmarè á gbéra bá. Love karma láyé jẹ́ o, ẹ̀san ń bẹ. Àṣesílẹ̀ làbọ̀ wá báláyé. Àṣesílẹ̀ làbọ̀ wá báláyé o. Love karma ni nemesis will catch up. Love karma ni nemesis will catch up. Bó bá jẹ lọ, akúkú jẹ bọ̀. Ẹ̀dá tó mọ̀ ká ṣe kó rántí Elédùà. Ẹ̀dá tó mọ̀ bí í ṣe kó rántí àdániwáyé. Torí pípa ṣe Elédùmarè lẹ̀san jẹ́. Ká ronú ọ̀la ká tó hùwà. Ẹ̀ bá jẹ́ àrònú wò ká tó ṣohunkóhun. Àṣesílẹ̀ làbọ̀ wá báláyé. Àṣesílẹ̀ làbọ̀ wá báláyé o. Love karma ni nemesis will catch up. Love karma ni nemesis will catch up. Ẹ já rọra ọmọ ènìyàn, ẹ wá gbọ́ná. Ayé tá wà yìí odò mà ló jẹ́. Ìṣọ́ rẹ̀ ń gbé ní káàkiri ní. Ibi tó bá wù ló lè gbé wa gbà. Ẹ já ṣe rere kó lè gbé wa débi rere.
Èmi ni o.
Tálẹ̀ béèrè.
Wùnmí ni mò ń béèrè mà.
Wùnmí?
Bẹ́ẹ̀ ni mà.
Wùnmí nínú ilé? Kò sẹ́ni tó ń jẹ́ Wùnmí ń bí báyìí.
Ah, ọ̀rẹ́ mi ni. Lóòótọ́ ó ti ṣe díẹ̀ tí mo ti wá wá síbí ìbà ìgbẹ̀yìn, but ó fẹ́ ga báyìí, ó pupa, ó ṣe bí ẹni tó fẹ́ nú mi lára.
Àbí mọ́mì Dámì?
Ẹ ó possible, torí the last time ta sọ̀rọ̀ lórí phone, ó sọ fún mi pé òun bímọ, but èmi busy gan ni mi ò ṣe tí ìwà yọjú sí.
Ah, mọ́mì Dámì ti kó kúrò ń bí báyìí.
Ẹ mo gbé.
Wọ́n ti kó lọ, àwọn àtọkọ wọn ti lọ sí abroad.
Mo dáràn. Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi ì mọ̀ bóyá mo lè pass night
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ṣẹ́rí ìtẹ̀sán nísìnyẹn lẹ fi bọ̀rọ̀ jẹ́. Ṣe rí bíbá tèmi gan wà, mo rọra ń forí mi pamọ́ síbẹ̀ ni. Ẹ wo, ọ̀gá mi gan ò gbọ́dọ̀ bá yín bíbá. Ẹ wá máa lọ.
Ẹ ṣì lè sún bí.
Ọlọ́run ẹ̀san fẹ́ dé, Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pẹ́ dájọ́, àmọ́ nísìnyí wàrà ló ń ta, wàràwàrà láṣìdájọ́. Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Ojú òríbi rí láyé, àfijọ́ aláboyún bímọ.
Ṣé bí àti bí àtire ní gbogbo ẹ̀dá bá wáyé. Ire lèmi yàn látọ̀run wá o. Ìdùnnú ni mo yàn látọ̀run wá, ẹ wá gbọ́. Ọjọ́ ayọ̀ wa, ọjọ́ ìdùnnú wa, a ò ní dàwátì lọ́lá Elédùmarè ọba. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ wa, ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ gbogbo wa, ọjọ́ ìdùnnú wa kò ní di kóró láyé. Òjò ṣẹ́ o, ẹ̀rù yàn o, kò ní kọ́ mọ́ Ó má máa Epo.
Ẹ káàsán mà. Kí la fẹ́? Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra pure water ni.
Mélòó?
Mélòó?
Kí ló ṣe wúmà yìí?
Ẹ jọ̀ọ́, ẹ nítorí Ọlọ́run, ẹ gbé ọ̀rọ̀ mi lọ́wọ́. Mo kàn wọ́n fẹ́ ra pure water ni mo dẹ̀ ní wọ́n tó ṣubú, ẹjọ́ ẹ.
Ọ̀rọ̀ lè yí o, ẹ jẹ́ káwọn gbé lọ hospital o.
Ẹ tá mọ̀ lé ẹ̀rí tá mọ̀ nú ẹ̀rí, ẹ jẹ́ àdámi lórí kó máa lọ jàre hospital báwo.
Bá mi gbé, ẹjọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ọlọ́run ẹ̀san fẹ́ dé, Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pẹ́ dájọ́, àmọ́ nísìnyí wàrà ló ń ta, wàràwàrà láṣìdájọ́. Ọlọ́run
Ẹ ríran ni ẹ dáhùn mo tàbí mo fẹ́ yàwó báyìí. Ṣé ẹ mọ mọ́tò wa ni?
Arákùnrin, mi ò sáré jù náà, ṣó fẹ́ kọlù mí ni?
Ah! Chairman, ìgbà wo lẹ dé?
Àjẹwò, àjẹwò, ìwọ ni.
Èmi ni.
Ọlọ́run, òótọ́ ni wípé àtẹni tó kú àtẹni tó nù, wọ́n á padà pàdé ńjọ́ kan.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní ká sùn ká ṣe bí ẹni kú, ká wo ẹni tó máa sunkún ẹni, ká bùrìnbùrìn ká fẹsẹ̀ kọ́, ká wo ẹni tó máa ṣe ní pẹ̀lẹ́. Kí n tó wọlé lọ, o mọ amount of trust tí mo ní fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Mo fọkàn tán ẹ. Mo dẹ̀ kó owó tó jẹ́ owó tèmi, mo kó sínú account ẹ. Ó dẹ̀ níye percentage tó ń gbà níbẹ̀. Ó dẹ̀ dá ẹ lójú pé wọ́n kọ́ ló lówó yìí o. Mo kàn open ẹ lórúkọ ẹni. Mo wá rányàn láti inú ilé tí mo wà wípé kán wá bá ẹ, kó lọ bá mi withdraw 80% of the money, kó nítọ̀hún lọ kó fún ìyàwó àtàwọn ọmọ mi, kó máa rí òun lò, kó máa jẹun. Kí ló dé tó kọ̀ tó kó fún wọn, tó lọ withdraw owó mi?
Ha! Gbogbo owó tẹ kó fún mi kí n kó fún wọn pátá ni mo kó fún wọn sà. Gbogbo owó tẹ kó fún mi tẹ ní kí n kó fún ìyàwó yín ni mo kó fún wọn. Kódà ọ̀gbẹ́ni ẹ wá láti ọgbà ẹ̀wọ̀n, ó múwèé wá láti ọ̀dọ̀ tiyín. Mo dẹ̀ rí i pé ẹ̀yin lẹ ràn lóòótọ́ ń pé kí n lọ kówó, kí n kówó fún kó lọ kó fún ìyàwó yín. Mi ò yọ kọ́bọ̀ nú ẹ̀ báyìí.
Ó kówó fún wọn.
Ha! Ọlọ́run dẹ̀ máa bá yọ ọ̀gbẹ́ni yẹn jẹ́ ni. Ó dá èmi lójú pé mo kówó fún ẹ tẹ́ ẹ rán wá. Mo ní gbogbo ẹ̀rí inú mọ́tò mi, mo ní fọ́tò ẹ̀ gan. Kódà ó wù mí kí n fojú kan òun tọ̀hún, kó dẹ̀ sọ fún mi pé mi ò kówó fóun.
Ká gbà pé ẹni tí mo rán sí ẹ ń parọ́, ṣé ìyàwó àtàwọn ọmọ mi náà tún máa parọ́? Ṣé wọ́n á gbowó wọn náà wọn ò gbá ni, àbí ẹni tí o kówó fún ni ò kówó jíṣẹ́ ni?
Wàláì tàláì, òun ló ń parọ́ o, òun ló ń parọ́, torí mi mo rí orí burúkú tó máa bá tí ò ní fowó jíṣẹ́.
Alright, a kì í gbọ́dọ̀ jiyàn ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ náà kówó fún ẹni tí mo rán wá látọgbà ẹ̀wọ̀n.
Ó dá mi lójú. Bẹ́ẹ̀ni sà.
Ìwọ rẹ̀ ló wà láyé.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni tí mo rán sí ẹ ò tí ì kú.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó àtàwọn ọmọ mi náà wà láàyè. Ṣé wọn pé tọ́rọ̀ bá rí báyìí, àá dálẹ̀ ká tún ṣàní.
Bẹ́ẹ̀ni sà.
Ìjọ tójú bá rí mi níbí wọlé o.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà yìí, máa mú ẹ dọ́dọ̀ ìyàwó àtọmọ mi àtẹni tí mo rán sí ẹ, ẹ jọ fojú ajé kò ní sọ o.
Wàláì, mo ti rẹ́ẹ̀dì bí ṣe ń bá yín sọ̀rọ̀ ìka máa lọ bẹ̀ẹ́ sìn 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 sìn, báyìí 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 báyìí.
Gbé mọ́tò ẹnì ṣòun wájú kí n tẹ̀lé ẹ. Kò síbi tọ́wọ́ jẹ irin ò tó.
Ọlọ́run ẹ̀san fẹ́ dé, Ọlọ́run ẹ̀san fẹ́ dé.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pẹ́ dájọ́, àmọ́ nísìnyí wàrà ló ń ta, wàràwàrà láṣìdájọ́, Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Ìrẹ̀lẹ̀ mi yàn látọ̀run wá o, ìdùnnú ni mo yàn látọ̀run wá, ẹ wá gbọ́. Ọjọ́ ayọ̀ wa, ọjọ́ ìdùnnú wa, a ò ní dàwátì lọ́lá Elédùmarè ọba. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ wa, ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ gbogbo wa, ọjọ́ ìdùnnú wa kò ní di kóró láyé. Òjò ṣẹ́ o, ẹ̀rù yàn o, kò ní kọ́ ọmọ alákàn kó má máa fọ́ epo. Bí ó sókùnkùn, kí la bá pè ní mọ̀lẹ́ o? If there is no light, what shall we call darkness? Lord Almighty, have mercy on us. Ọjọ́ ìdùnnú wa kó má di kóró láyé o. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ yẹ. Ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ìbànújẹ́ o. Ọjọ́ ìdùnnú, lọ́lá Ẹlẹ́dùmarè, ọjọ́ ayọ̀, ọba aláṣẹ o. Ọjọ́ ìdùnnú wa kò ní di kóró.
Ẹ jọ flat ọ̀gbẹ́ni Abíọ́dún yẹn la ń lọ.
Ibi ìgbà ẹ̀kọ́ náà ti ń ṣe.
Ṣé kí ni?
Èní ni birthday wọn, ilé tuntun ẹ̀ṣẹ̀ kọ̀, ibẹ̀ náà ti fẹ́ máa kẹ̀.
Ilé tuntun, ilé wọn tán ṣẹ̀ kọ́. Ẹ jọ ìjẹ́ mọ́bẹ̀.
Ẹ á mọ bẹ̀bọ̀, èmi ò bẹ́ẹ̀ mi ṣe lè júwe. Bóyá kí n fún yín ní invitation yìí, so ẹ lè lo address, everything ó wà nù ẹ̀.
Àfúniláyọ̀ lọ́ba Ọlọ́run o, àfúniláyọ̀ ṣàlẹ́lẹ́dọ̀wà ọba. Ibi tí gbogbo ayọ̀ ti wá, orísun rẹ̀ ni. Ibi gbogbo ìdùnnú ti wá, orísun Ẹlẹ́dùmarè ni. Mo ń bẹ̀ ọ́, sáàtì mo ń bẹ̀ ọ́ o. Ọjọ́ ìdùnnú takọtabo kó má di kòrò o. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ mi. Ọjọ́ ìdùnnú.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, oh, thank you so much. Ẹ ṣé gan, ẹ kú ìdìde. Ẹ ṣé gan.
You know what? You looking sweet.
Same there too. Ah, ọmọ yóò ti fún yín ní nǹkan kan ni. Ah, ẹ má bínú, ṣe gbọ́. Ẹ wò, ṣe rí àwọn caterers tí mo gbà. Wọ́n ti sluggish jù. Tí mi ò bá dúró dè wọ́n kí n monitor wọn báyìí, wọn ò ní ṣe anything. Wọ́n kàn ṣe bálabàla ni.
Ṣáà ní sùúrù fún un.
Ẹ wò, ẹ jẹ́ kí n pe ọmọ kó fún yín ní nǹkan. Kíkẹ́! Kíkẹ́!
Bóyá ó ń ṣe nǹkan lọ́wọ́.
Ọ̀rọ̀ àwọn ọ̀sẹ̀ bí ọ̀rọ̀ wọn ti sùn.
Ẹ jọ̀ọ́, à ń pèrè Mr. Abiodun.
Ẹ Mr. Abiodun, ibi ìbàyìí náà ni, ẹ wá jókòó.
Ah, alájà jókòó, a kò fẹ́ sáré rí wọn ni.
Ṣé kò sí ṣá? Ẹ alright, ẹ lè jókòó kí n bá yín pè wọ́n.
Ọlọ́run ẹ̀san fẹ́ dé, Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pẹ́ dájọ́, àmọ́ nísìnyí wàrà ló ń ta, wàràwàrà láṣìdájọ́, Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Bínú bá ṣe ṣe bí ìgbani, àbá rínú èèyàn. Bínú bá ṣe yẹ̀ wò ni, àbá ríkun èèyàn sẹ́. Bínú bá ṣe ṣe bí ìgbani, àbá máa ṣe bí. Bínú bá ṣe ṣe bí ìgbani, àbá mọ̀ ká o.
Ah, Mr. Abiodun, ẹ káàsán. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Kí ló ṣẹlẹ̀?
Irọ́, wa fẹ́ sáré rí yín ni.
Mo fọ̀rọ̀ kí ni?
Ah ah, ṣe ti gbàgbé mi, jẹ́ mọ̀ mímọ́ ni.
Ẹ kú jókòó.
Ah, happy birthday.
Àwọn ẹjọ́, à ń bọ̀.
Dami.
Gift tí mo mú wá fún yín.
Ẹ má gbìyànjú àti ṣe nǹkan tó máa jẹ́ kẹ́ jẹ̀bi nílé ẹjọ́.
Abíọ́dún, àbóòtọ́ ni Bíọ́dún, ó tún lè jáde nínú ibẹ̀ yẹn kó tún bẹ̀rẹ̀ irú wa yìí. Òótọ́ má lọ́rọ̀ àwọn àgbà, wọ́n ní ara la mọ̀, a ò mọ̀nú. Ṣó lè jó òótọ́ bí?
Ibi ò kí ń ṣe ilé ọ̀rọ̀. Tá a bá dé station, àmì tó jẹ̀bi inú gbogbo wa.
Bínú bá ṣe ṣe bí ìgbani, àbá rínú èèyàn. Bínú bá ṣe yẹ̀ wò ni, àbá ríkun èèyàn sẹ́. Bínú bá ṣe ṣe bí ìgbani, àbá máa ṣe bí. Bínú bá ṣe ṣe bí ìgbani, àbá mọ̀ ká o.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe é tó wá káwọ́ gbéra bí ẹni tó tutù mú un? Ó ò dẹ̀ sọ̀rọ̀ látàárọ̀. Àwọn ò fẹ́ rònú bíbà yìí, ṣáyé kó mọ́ tí kò já yí ẹ̀ náà, kí ló ṣe é?
Kí ló ń ṣe ẹ́ gan-an? A ní kó mọ tí kò ṣayé ẹ̀, ayé yìí la máa jẹ ká tó jọ òun jọ tó mọ tí kò ṣayé ẹ̀ jàre, kí ló ń ṣe ẹ́?
Ladies and dirty guys. Kí ló ṣẹlẹ̀? Ẹ ló kíní yìí, ẹ̀yin ladies. Ọ̀rẹ́ mi ṣayé orí ẹ̀ mú nǹkan. Alówó má jayé àwọn ni wọ́n mú. Àwọn tó ṣayé lánàá kan. Wọ́n ti kú, wọ́n ti pa. Dami, kí ló wá bùn náà? Ó sọ̀rọ̀, kí ló ṣe?
Èmi wò pé tó bá dé, ó máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ.
Ń gbọ́ ọ̀rẹ́, kí ló wá bùn?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ojú gbogbo yín ṣáà làwọn ọlọ́pàá ti wá mú Bíọ́dún. Ṣe wá rí látìgbà tán ti mú, gbogbo ilé ẹ̀ ìjọba ti gbẹ́sẹ̀ lé, gbogbo àwọn cars ẹ̀ wọ́n ti impound ẹ̀. Ṣe wá rí gbogbo àkáǹtì tó ní pátápátá wọ́n ti froze ẹ̀. Bó ṣe wà yẹn kò ní anything mọ́.
Ṣó gbowó ìjọba ni àbó pààyàn tó fi wálé tó tó bẹ́yẹn?
Wọ́n ṣe ń bi ni nìyẹn, wọ́n ní ogun àkóbá dàbá, kọ́lọ́ọ̀ má jẹ́ ká rí.
Ń bá mi.
Wọ́n parọ́ ọmọ ni, ọ̀rọ̀ àìmọwọ́ àìmẹsẹ̀ ni.
And you are sure of that? Ah, dami dami. Ṣé ẹ rí i pé mo rẹ́rìn? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Òun ló ṣe wá kágbọ́ sí wa lọ́rùn ọ̀rọ̀ Bíọ́dún. Ah, tọkùnrin bá tiẹ̀ kú gan-an, ọkùnrin mi lèèyàn máa fẹ́. Bẹ́lẹ̀ ta sẹ́yìn tí wọ́n frozen account àti kí tún wà ní o. Ah, life continues jàre. Kí ló fẹ́ ká ṣe fún ẹ? Sọ̀rọ̀ gidi jàre, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbéyàn sẹ́wọ̀n ni.
Ṣé wá rí nǹkan tó tiẹ̀ wá jẹ́ kémi wá báyìí ni wípé ọjọ́ birthday ẹ̀ gangan, ó promise mi ní car, ó dẹ̀ ti kó ₦4.5 million owó car yẹn fún mi, but unfortunately bọ̀bọ̀ tó yẹ kó gbé car yẹn wá lọ́jọ́ yẹn kò gbé wá. Wọ́n dẹ̀ ti wá mọ́ sí, owó yẹn dẹ̀ wà lọ́wọ́ mi. Ṣé wàá mọ bone of contention nísìnyí pé mo fẹ́ kẹ́ ẹ advice mi, kí ni mo lè fi owó yẹn ṣe tó lè yield gold interest? At least tí Bíọ́dún bá máa dé láti ẹ̀wọ̀n, ó máa rí nǹkan fall on, because bó ṣe wà ń bẹ̀ yẹn kò ní nǹkan kan mọ́ o, kò níwájú, kò ní ní ẹ̀yìn. ₦4.5 million yẹn nìkan ní last hope ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kó wà disappointed tó bá dé. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbà mí nímọ̀ràn, kí ni mo lè fi owó ìṣe tí ò ní parun? Ẹ jọ̀ọ́.
Orí ò pé. Kí ló há ẹ lẹ́nu? Orí ò pé nìkan tó sọ fún ẹ̀yìn kò pé ní.
Dámídámí, sórí pọ́rọ̀ ẹ pa mí lẹ́rìn. Tó bá ń wá akápò àwọn ọ̀dẹ̀, aṣíwájú àwọn dìdìrìn wọ ló yẹ kán wá mú. Ìwọ fẹ́ fi owó ṣiṣẹ́ kalẹ̀ fún Bíọ́dún kó dé kó rí nǹkan fọ́ọ̀bà kan. Ìwọ náà wo bó ṣe ṣe nígbà tó pè pẹ̀lú gbogbo ìyà tó jẹ́, pẹ̀lú gbogbo nǹkan tó jú ẹ rí. Ìwọ fẹ́ fowó ṣiṣẹ́ kalẹ̀ fún Bíọ́dún. Ọlọ́run mà ní pèsè ẹ níyà o. Dúró ná, ṣòro wípé ká níwọ ló wà nírú situation tí Bíọ́dún wà yìí, á wá ṣiṣẹ́ owó kalẹ̀ díẹ̀ ẹ́. Mo jẹ́rìí láyéláyé àwọn ọkùnrin tó jẹ́ pé 99.9 wọn olórí burúkú ni wọ́n máa ṣàǹfààní èèyàn. Ah, Jọ torí Ọlọ́run, sọ business tó fẹ́ fi owó jẹ́ kí n bẹ fàdúrà tí ká jáde sí i. Ṣé wo mọ̀ wípé gbogbo àjò ọjọ́ síta ṣe òun ló wá ń gbà, àbí kí lẹ́ni mo wí?
Ọ̀tọ̀ ni.
Ájò ọjọ́ sí tí Bíọ́dún bá wá dé nǹkan, tí Bíọ́dún bá wá padà dé, ibo lẹ fẹ́ kí n fojú sí?
Ṣó ti rí, tó bá ti dé, rárá mú kinní yẹn tọ́ sẹ́nu kó lé tefetefe. Àlọ́ lámilámi là ń rí, kò sẹ́ni tó ń ràpọ̀ ẹ̀ lé dànù.
Máa lè dànù dànù.
Bẹ́ẹ̀ni.
Wàá lè.
Abíọ́dún o, Abíọ́dún o, Abíọ́dún o, àṣẹ mọ́nàmọ́ná báyìí òun ló ń bẹ lẹ́nu ọ̀ká. Kó ṣẹ kó ṣẹ òun ni tìlákọ̀ṣẹ. Gbogbo ọ̀rọ̀ tí èmi Dámilọ́lá bá sọ mọ́ ẹ lára lẹ́nìí kó máa ṣẹ mọ́ ẹ lára. Ibikíbi tí ìwọ Abíọ́dún bá wà, kó o má rántí èmi Dámilọ́lá mọ́ o. Tó bá ti ń release ẹ ní police station báyìí, kó o mú kí iyì ẹ kó má sọ sọ́dọ̀ mi rárá rárá, kó o má mọ̀nà ilé mi mọ́, kó o má rántí àjọṣepọ̀ tó wà láàrin èmi àti ẹ mọ́. Gbogbo owó ẹ, gbogbo properties ẹ tó wà lọ́wọ́ mi, kó o gbàgbé, kí iyì ẹ kó rá kó pòórá mọ́ ẹ nínú, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ẹ̀san fẹ́ dé, Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pẹ́ dájọ́, àmọ́ nísìnyí wàrà ló ń ta, wàràwàrà láṣẹ̀dájọ́. Ọlọ́run ẹ̀san fẹ́ dé. Ó bá jẹ lọ, akúkú jẹ bọ̀. Ẹ̀dá tó mọ̀ ká ṣe kó rántí Elédùà. Ẹ̀dá tó mọ̀ bí ṣe kó rántí àdániwáyé.
Abe, afa àbí tó lọ.
Ọkọ̀ náà ṣe ń ṣe. Ọkọ̀ náà.
Ọ̀gá o. Ẹ àwọn akúnfàdúrà náà ni àní dákẹ́ àdúrà. Nǹkan tó dáa ó fàdúrà. Ìtorí bákan náà òun fàdúrà. Ó kàn jẹ́ pé eré ọ̀dọ̀ wa yìí báyìí àti ríṣẹ́ ó máa ń lera díẹ̀. But with your own credentials, ó yẹ kó lè easy. Ṣé ti yẹn ń sìn bẹ̀tẹ̀ àní dákẹ́ àdúrà náà òun jẹ́ kó sú ẹ. Ṣé ti yẹn ń sìn? Mo mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣètò dá. Ṣé ti yẹ? Wọ́n yẹ kí ẹ wí ẹ dáhùn. Ah, lest I forget, màá ní kankan lẹ́ni tó máa yà mí lẹ́nu. O ò ní belief máa sọ fún ẹ o. Mo kàn wo program kan ní ọ̀sán yìí, mo bá rí Ṣọlá tí wọ́n interview ẹ̀ ní orí health education.
Ṣọlá.
Ṣọlá ìyàwó ẹ̀ kan náà, ó yà mí lẹ́nu ṣá.
Ló lọ ṣe lórí program.
Ọmọ ẹ ti go wide o. She is now a successful doctor. Tó bá bọ́ tẹ̀sẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó ń pè lọ́tún, tó ń pè lọ́sì, tó ń béèrè àwọn questions lọ́wọ́ ẹ̀, tí nǹkan kan bá ṣèyàn kí la lè ṣe sí, bẹ́ẹ̀ ló ń jù sí wọn, bẹ́ẹ̀ ló ń dáhùn. Ah, so mo kàn pé mo kàn lálẹ́ pé Ṣọlá má rí kẹ́ ọ̀. But at the end of the day, ìgbà tó máa parí program yẹn, ó sọ address hospital wọn bẹ́ẹ̀, mo yà sáré kọ́lẹ̀. Ṣé wọ́n ti pé bóyá a lè lọ opportunity ẹ̀, bóyá kí wọ́n tiẹ̀ ṣùgbọ́n nǹkan bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́ máa tẹ̀ máa lọ síbẹ̀ yẹn. Ọ̀rọ̀ Ṣọlá àti ti past issue, ìyá gbàgbé ẹ̀.
Àbí má dọ̀là rẹ̀, ó máa wọ́ ọmọ yìí lọ ni o. Ó máa wá lọ ní tó bá lọ bá ṣe kó bẹ́ẹ̀. Mo tẹ̀ jẹ́ Ṣọlá pé kò ń ṣe ọbẹ̀ yẹn. Yes.
Olóhùn wọn tí mo ṣe fún Ṣọlá yẹn, agbẹ̀bẹ̀. Ok, wọ́n tún fẹ́ kó tí bá ti má rìn kan.
Ó dẹ̀ ìgbà tó dárúkọ Ṣọlá Jennifer ló dárúkọ. Tó yẹ kó ti má rí kò ní dárúkọ bàbá ẹ̀, orúkọ sọ́ni bàbá ẹ̀ wọn ló dá. So ìyẹn túmọ̀ sí pé kò tí ì má rí. Tó wá wọ̀ pé rú ń bẹ̀ láti dá nìkan lọ, èmi á tẹ̀lé dọ̀ sùkúl yẹn. So yẹn sìn, mo jẹ́ Ṣọlá náà, ṣáà rí dáa gbóhùn rẹ̀ yàn. And ó túmọ̀ pé bá Ṣọlá ọlọ́rọ̀ ni wá. So ti yẹn sìn, máa fẹ́ ká wà lọ. Ọ̀rẹ́, kò ní kò tó ń ronú. Bó bá di ọ̀la, àdírẹ́sì wa lọ́wọ́ tèmi nílé, máa fún ẹ. So yẹn sìn, bó o lè dá lọ, máa tẹ̀lé ẹ. Ṣé wàá ní ẹ̀sìn? Tó pé jẹ́ nìyẹn o.
Ṣọlá, tí ẹ wo tọmọdé ìmọ̀ mi lára, ẹ dáríjì mi. Ṣọlá.
Tọmọ wèrè wo ni kí n rò? Bíọ́dún, Ìwọ ò rántí pé kí òòró ọlá oyún tèmi ní fún wọn nígbà tí mo wá bá ẹ ń lé ẹ, ìwọ àti wèrè àtúntò pòyòyò tó pè níyàwó ẹ. Ìwọ òòró ọlá oyún tèmi ní òòró mẹ́mi lára ń gbà ní àbí? Ó fọ́n ní gan. Mi ìráyè ẹjọ́ o, torí mi ò mẹ́jọ́ òṣì tèmi gan tiẹ̀ ń bá ẹ̀rù. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, mo fi bàbá àti ìyá ẹ̀ bẹ̀ ẹ́. Bíọ́dún tó jáde nínú ilé mi.
Ẹ ṣé gbogbo ohun tó ń sọ yìí, to God, ó ń yà mí lẹ́nu. Ìyẹn ló yẹ kó fi mọ̀ pé ah, wọ́n ń dì mí tá mi ẹni kì í ṣèmi mo ṣe nǹkan tí mò ń ṣe.
Wọ́n ń dìyẹ, wọ́n dẹ̀ máa dìyẹ pa ni. Àti wọ́ àtàwọn tọ́jọ́ ń dìyẹ yẹn, wọ́n jọ ń torí Ọlọ́run Bíọ́dún. Mi ìrẹ́dí àti bẹ́ẹ̀ rojọ́ púpọ̀. Wá kó ara ẹ̀ kó máa lọ, kó lọ bá àwọn tọ́jọ́ ń dín tó ti gbọ́.
Má tún sọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Mi àmì ṣe pé o, mi ṣe pé o, èpè tí ń jà ìbò ṣe wà already. So má wàá kó ti tiẹ̀, má wàá kó bá mi. Bíọ́dún jọ dìde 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 dìde. Màá kọ́ tó fẹ́ kí n pọlọ́pàá fún ẹ àbí kí n pọlọ́pàá. Oh God, ibo mo drop phone mi sí?
London àti Ọlọ́pàá sí mi.
Oh God. Màá pọlọ́pàá sí ẹ̀, ó ń disturb peace mi nínú ilé mi, mi ò máa sọ fún pé mi ò mọ̀ ẹ́ rí. Yeah, that's the simple truth. Okay, o ti fi pé torí ọmọ ẹ tó wà lọ́dọ̀ mi àbí yẹn ló fẹ́ gbà wọlé sí mi. Mo sorry gan, kò lè work, mi ò rún ẹ o, àti wọ́ àtọmọ ẹ, ẹ gbéra yín kẹ bọ́ síta nínú ilé mi. Ṣó ti gbọ́?
Ṣọlá, báwo ló ṣe báyìí? Báwo ló ṣe ṣe báyìí?
Go!
Torí pípa ṣẹlẹ̀dùmarè lẹ̀san jẹ́, ká ronú ọ̀la ká tó hùwà, ẹ̀ bá jẹ́ àrònú wò ká tó ṣohunkóhun. Àṣesílẹ̀ làbọ̀ wá báláyé.
Máa lọ.
Àṣesílẹ̀ làbọ̀ wá báláyé o.
Tó fi òpin wọn ni bàbá mi ní obìnrin, mo lè sọ fún lọ́la pé wọ́n kọ́ lórí. Ó máa dẹ̀ prove ẹ̀.
Love karma and mercies we catch up. Ẹ já rọra ọmọ ènìyàn, ẹ wá gbọ́ná. Ayé tá wà yìí, odò mà ló jẹ́.
Bí mo ṣe ń bọ̀ ọ̀rọ̀ yìí lọ látàwọn fún mi, ẹ ní láti bínú sí ọkọ yín. Ṣé a fẹ́ sọ pé àdúrà yín ó gbà ni? Àdúrà ọjọ́ 7 àti àwẹ̀ tí a gbà tí mo ṣàlàyé fún yín nínú ẹ̀ ni pé adé orí yín ń padà bọ̀ wá. Adé orí yín náà nìyí. Tí ẹ bá rẹ̀ tán wá gbàgbé, ẹ rí pé mo sọ fún yín pé adé orí tí mo rí ó wà nínú ìgbèkùn ìdè. Ẹ rí, ẹ ní láti dáríjì wọn ni. Ẹ wá sọ pé ẹ ní dáríjì wọn, ẹ ní dáríjì wọn. Ẹ rí, mọ́mì Bólú, ẹ wo bí a ṣe na Jésù tó tí a tún kàn mọ́gi, síbẹ̀síbẹ̀ ó ní bàbá dáríjì wọn torí wọn mọ ohun tí wọ́n ń ṣe. Ìwé mọ́tò jẹ́ kó máa yé wa nínú ìwé Sáàmù, ó ní kí a dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Ẹ wá lẹ́ni dáríjì ọkọ yín. Ẹ rí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ láàrin yín àti ọkọ yín yìí, bí Olúwa ti fẹ́ ni, gẹ́gẹ́ bí orúkọ ọmọ yín bólúwa ti fẹ́. Ẹ wò mọ́mí Bólú, ẹ dáríjì ọkọ yín kí Olúwa kí ó lè dárí ẹ̀ṣẹ̀ tí yín náà jì yín.
Pásítọ̀, pásítọ̀, abẹ́ iṣẹ́ mi. Ah, abẹ́ iṣẹ́ mi. Abẹ́ ìkọjú mi sórun alẹ́. Abẹ́ tẹ bá gbọ́rọ̀ sí abẹ́ sọ sí èmi níjọ́ tí mo lọ sílé ẹ̀ torí àtútù poyoyo kan tó gbé sínú ilé tó ń pè ìyàwó. Abẹ́ ṣé bóyú tó kọ̀ sílẹ̀ lọ́jọ́ náà rè é, bóun náà ló wà dọ́mọ yìí ló mọ̀ pọ̀ òun bímọ.
Olúwa ti fẹ́ ni.
Bólú, my baby, come on, go and meet your daddy. Come meet your daddy.
Sister Ṣọlá, ẹ ṣe ìgbé ẹ kọ̀rọ̀ sí mi lẹ́nu, bẹ́ẹ̀ sì ti kọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ kóhùn sí Olúwa Olódùmarè. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run Elédùmarè, a fi ìdílé ilé ọ lọ́wọ́, bàbá Olúwa bá fà wọ́n mọ́ra. Gbogbo rògbòdìyàn ẹ̀ṣẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìdílé, Olúwa wá dáríjì wá. Ayọ̀ ìdùnnú Olúwa fi sínú ìdílé yìí. Ayọ̀ ìdùnnú ní ẹ̀kan sí Olúwa fi sínú ìdílé yìí. Ògo ọba ìjẹ́ kó fara hàn. Ee makuya santala makuya baba. Jésù Olúwa wa. Sister Ṣọlá, Daddy Bólú, bí a ṣe ń gba àdúrà lọ́lẹ́kùn tí mò ń gbà lọ, ẹ̀mí ọ̀run fún kankan. A rí i pé ẹnìkan ti ṣe ìpè ọjọ́ ìdùnnú fún yín tó wá dàbí ègún.
Tó ń jà lórí yín. Ègún ọjọ́ ìdùnnú tí mò ń sọ yìí, òun ló fa wàhálà sínú ìgbésí ayé yín tó tún wá fa rògbòdìyàn sáàárín ẹ̀yin àti ìyàwó yín. Ládìbolú, inú mi ò bá lè dùn tí ẹ bá dára yín padà sínú ẹ̀mí gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ yìí.
Akọ̀wé kí ló sọ bẹ́ẹ̀ lẹ́ kí ló ṣe ká sókè ká gbọ́.
Mọ́tò máa ni mo ti gbé jáde lálẹ́ àná o. Ó yà mí lẹ́nu láti yé sí bọ́nẹ́ẹ̀tì mọ́tò. Kápẹ́rẹ́tọ̀ náà la máa ṣe. Mo fomi sí láàárọ̀ kí tó kúrò ní ẹ̀ ẹ̀ tí wọ́n fomi sí láàárọ̀ ni.
Bàbá, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ìpẹ̀lẹ́ o, mọ́tò mi ló bàjẹ́ kí mo mi tú ṣe.
Ibi àwọn jẹ́bi ọgbà mẹkáníìkì ẹ ti di pangolo dànù jàre.
Ó kí mi ti dànù, sí ọmọ mi ni. Abẹ́ sọmọ bàbá alájà yé.
Irọ́, bàbá alájà kan, bàbá lókìlì ni.
Sí àgbà ọmọ mi wí ni, mi mọ́tò bàjẹ́ orí kí mi ti dànù.
Ẹ etí ló ń dùn yín.
Ọ̀dà ṣé títí bàbá rẹ ní ibẹ̀?
Ẹ tí kí là wo bọ̀ ìjẹ́ ọmọ.
Ní títí ìjọba.
Àgbàlagbà kí náà pè bẹ́ẹ̀. Ọmọdé jẹ́ ọmọ.
Àwọn olóṣì ni bàbá yìí.
Jẹ́ kó mọ̀ dá mi lóhùn.
Ẹ ní sùúrù rẹ jọ. Wọ́n má bẹ̀ ọ́, má bẹ̀ ọ́. Kí ọba bẹ̀ ọ́ sọ̀kọ̀ náà pa ọ́. Má bẹ̀ mí sáà yẹyẹ yẹ. Ní sùúrù. Tẹ̀lé lọ ṣe. Yèyé jẹ́ ní mọ̀rọ̀rọ̀. Yèyé yé mọ̀rọ̀rọ̀ mo kú o.
Wàá ṣeré, àjọ àyà àjọ àyà àjọ àyà.
Yèyé jẹ́ ní mọ̀rọ̀rọ̀. Yèyé jẹ́ ní òyà jẹ́ mi òyà jẹ́ mi. Kí mi dìde. Yèyé jẹ́ ní ọmọkùnrin ìlú mi. Ó lù mí. Ọlọ́run ajá fún yèyé jẹ́ ní. Ṣé tí mi sìn jẹ? Ṣé sìn jẹ? Mọ̀rọ̀rọ̀. Wo ó ti lù mí o, ó ti kẹ̀kọ́ náà lónìí. Ṣé o ti gbọ́? Òní kí mọ́mí rẹ bí fírídọ́ọ̀mù ọmọ mi. Kí mọ́mí la ṣeun ẹ̀yẹ fọ́mọ mi. Wàá mọ̀ yín àgbà Ìjẹ̀ṣà kéèké bíi sọ́kùrọ̀ ni mi. Wàá mọ̀ yín ọní bá pàdé lẹ́jọ̀ká lórí ọ̀tá pẹ̀tẹ́. Èkó náà lóko. Látòní lọ gbogbo ní kí n jókòó ni. N ti bẹ̀rẹ̀ sí sórí burúkú lónìí. Ìjọ ìbá ti dájọ́ ọ̀nà bẹ́ẹ̀ pé ìfìrè bí ẹ̀yẹ rin. Ìbànújẹ́ á máa bá ẹni jọ òun. Fúẹ́ ìtọ́ ìbalẹ̀ yẹrun. Tapá tó tán bẹ́ẹ̀ ni kẹ̀lẹ̀bẹ̀ mọ́gìrì. Ní ti kèkò náà lónìí.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, rúbọ ẹgbẹ́nu dákẹ́. Ẹ mọ bí tọ́ ni bí wa mọ́. Egbòdì ẹ má mú gbó, kẹ kójú ẹ kó sí lọ. Ẹ kágbádá lọ àgbàjẹsà kọ́ àgbàjẹ̀bú ni. Ẹ kó sí lọ. Wọ́n á sọ yín lóko.
Wọ́n ti yé yeye jẹ́ ní. Àtọ́ gbà bẹ́ẹ̀ ya ti mọ́tò. Ti bọ́ ní fèrè. Ti bọ́ ní mọ́tò. Ọ̀yà ọ̀yà. Ẹ jẹ́ sí àṣẹ.
Ah, Abe, Abe, ah.
Ṣé wàá rí báyìí pé ẹni láti dá ìjọba kì í ṣe ní ìlú àwọn ọmọ ṣe? Tí ẹ bá wò nínú ohun tí wọ́n fi tó ṣàlàyé fún wa nísìn, ẹ rí i pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ara bá wọn pín nínú ẹ̀, nítorí àwọn ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀, olódodo làwọn. Síbẹ̀síbẹ̀ náà, ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé kí a fi ti Késárì fún Késárì, bẹ́ẹ̀ ni ká fi ohun tó ń ṣe ti Ọlọ́run fún Ọlọ́run.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pẹ́ dájọ́, àmọ́ nísìnyí
Ṣẹ́rú tó wá ń ṣẹlẹ̀ yìí, ó ní àtúnṣe. Àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7 là á gbà gẹ́gẹ́ bí èrè tá a gbà fún ìyàwó yín. Lẹ́yìn àdúrà yìí, á wà tọ̀ arákùnrin lọ. Tí ẹ bá ti lè rí ìyọ́nú ẹ̀ tí ó sì gba àdúrà fún yín tọkàntọkàn, ẹ wò wò, ọ̀rọ̀ yín á rójú, yóò sì ráyè. Ẹ rí ọjọ́ ayọ̀ ìdùnnú yín yóò tún wá padà. Àmọ́ tí a bá wá rí arákùnrin yìí tàbí kí ó gba àdúrà fún yín, ẹ wò, ohun tó ń bẹ níwájú yóò ju ti àtẹ̀yìnwá lọ o.
Ọlọ́run ẹ̀san fẹ́ dé, Ọlọ́run ẹ̀san fẹ́ dé.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń pẹ́ dájọ́, àmọ́ nísìnyí wàrà ló ń ta, wàràwàrà láṣẹ̀dájọ́, Ọlọ́run ẹ̀san fẹ́ dé.
Ẹ wọlé, ẹ wọlé. Láti bo ìwà ẹgbẹ́ mi.
Àti àdúgbò yìí, àwọn daddy mi.
Daddy mi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe jáde nísinsìnyí. Bó dẹ̀ ṣe ń lọ yẹn, Iléṣà ni wọ́n ń lọ.
Lọ́hùn-ún. Ìgbà wo ló máa wá dé?
Ah, ìgbà tí wọ́n wá dé ẹni mi ò lè sọ o. Ṣé kò sí sá?
Wọ́n ti bàjẹ́, wọ́n ti bàjẹ́.
Ah, ṣé wọ́n jẹ́ nìkan kan ní àyíká o? Bí ẹ̀dẹ̀ lè padà wá ọmọdé.
Débi bí pé o, ó rí mi bẹ́ẹ̀, ṣé ni mo gbàgbé aṣọ ìpẹ̀lẹ́ ìpẹ̀lẹ́. Ṣé ni mo gbàgbé aṣọ ìyá, mo gbàgbé ẹ̀ sórí ẹ̀. Èmi.
Bẹ́ẹ̀ ṣe jáde tán báyìí, arákùnrin ìwọlé aláwọ̀ béèrè yín.
Kó ti rí ṣéèṣì.
Kò ń ṣe nǹkan tó le, àmọ́ ó le gan ni.
Mẹ́mọ́jú rí ṣéèṣì dá mi lóhùn, mọ mi ń rebì kan ni mo gbàgbé òun sínú ilé ni mo lásàrè mú o.
Àdúgbò ilé mi náà ń gbé. Mo kàn wá bẹ̀yìn ni, ìyọnu yìí ni mò ń wá. Lóṣèlú ṣẹlẹ̀ ńgbà kan tẹ́tí ọkùnrin lọ bá àwọn ọmọ kan tó máa ń jókòó sí bí àbẹ́tẹ̀ kan, bí títì kan, gáràjì, bí junction ṣá, tó máa ń jókòó síbẹ̀.
Déríbigbé, yèsò sílẹ̀kùn fọkùnrin sàpànà la pa omi òsè sílẹ̀ ọyá bọ́ ìta nínú ilé mi. Wọ́n ti bọ́ ìta nínú ilé mi.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Mi omi Déríbigbé.
Ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi, ọ̀rọ̀ ilé.
Dúró, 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 jẹ́ nǹkan máa wí. Wàá tún yàn yá lù mí lẹ́ẹ̀kejì.
Èmi èmi kẹ̀, èmi ò, a ní mi ò sí lára wọn sẹ́yìn. Èmi kọ̀ rà fẹsẹ̀ lọ́jọ́ yẹn ni. Èmi gan wà láwọn tó sọ fún ọmọkùnrin pé ah, àgbàlagbà lẹ́ ń bá sọ bẹ́ẹ̀, kò ṣe kan tó dáa o. Èmi máa ń ra pépà lọ́dọ̀ vendor ní tí báyìí sọ pépà yẹn, máa dúró síbẹ̀, máa kà. Òun ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó bẹ̀ mí ń bẹ̀ ni. Mi ń ṣara wọn.
Ó sì rìn níjọ́ nìyẹn rere ni àbí? Ọ̀rìnrìn òyà. Ọ wà níbẹ̀ ní gbìyànjú mi sọ̀kúta kí wọ́n mi jugi kí wọ́n mi jùgò lù mí níjọ́ fírídọ́ọ̀mù ọmọ mi kí wọ́n gbé mi yílẹ̀ kí ọ̀ya fẹ́ kí mi ṣe fún ọ bẹ́ẹ̀.
Ṣeun ẹgbẹ́ ọjọ́ yẹn kàn bẹ́ gbógi yẹn kàn bẹ́ gbogbo ẹ̀ lọ báyìí ni.
Máa bẹ́ẹ̀, máa bẹ́ẹ̀, ọ gbọ́dọ̀ yíká.
Èyí tẹ́ wá ti wá bẹ́ẹ̀ tí wọ́n á rà ń báyìí sí, mo wá fẹ́ ẹjọ́ ẹjọ́ ẹ dáríjì mi.
Kẹ́mẹ́ dáríjì ọ, kẹ́mẹ́ dáríjì ọ. Ọmọ ìsìn o, mo máa lo àbẹ́ ìwọ Ọlọ́run. Ìwọ ọmọkùnrin, ó yóò sì rí bẹ́ẹ̀ ní jọ́ọ̀nì. Mo ti gbọ́, màá dáríjì ọ torí kọ́yàn ṣẹ lọ́rùn gan ẹ dáríjì ni. Ya kúnlẹ̀ bẹ́ẹ̀, kúnlẹ̀, jẹ́ mi ṣàdúrà fún ọ. Látòní lọ gbogbo ohun rẹ̀ á máa bọ́ sí dáadáa. Wàá rí bá ti ṣe wàá rọ̀nà gbégbá o. Wàá rí bá ti ṣe wàá rọ̀nà gbégbá. Túwé túwé túwé, ìtọ́ ìbalẹ̀ yẹrun. Ìtọ́ ìbalẹ̀ yẹrun. Tìmọ̀tìmọ̀ bẹ́ẹ̀ ni kẹ̀lẹ̀bẹ̀ mọ́gìrì. Dìde, wọ́n ti bẹ̀rẹ̀ sí dáa fún ọ látòní lọ. Sí ọgbọ́n.
Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú wa kò ní di korò láyé. Ọjọ́ ìdùnnú wa kò ní di ìbànújẹ́ o. Ọjọ́ ayọ̀ wa wọn ò máa ní wá wá tí o. Ọjọ́ ayọ̀ wa wọn ò ní fi wá ṣàwátì. Ọjọ́ ìdùnnú wa wọn ò ní fẹ́ lómìíràn ṣe wá. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ayọ̀ gbogbo wa. Ọjọ́ ìdùnnú kò ní di ìbànújẹ́. Ọmọ ní di ìbànújẹ́. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ wa. Ọjọ́ ìdùnnú wa kò ní di korò láyé. Ojú ò ríbi rí láyé, àfijọ́ aláboyún bímọ. Ṣé bí àti bí àti re ní gbogbo ẹ̀dá bá wáyé. Ire lèmi yàn látọ̀run wá o,